Kọ́lá Olóòtú fit ní gbogbo nǹkan láti ṣe. Àárín àwọn àti Bọ̀dá Yínká MON kò gún, wọn kàn fa GRA ni. Bọ̀dá Yínká wà ń bẹ̀, ọ̀gá Jìgan wà ń bẹ̀, Ambrose wà ń bẹ̀. Olóòtú wa ń bọ̀ wá jókòó padà. Plastic chair tán tò fún wa nínú hall yẹn, kí bàbá fìdílé plastic chair yẹn báyìí, plastic chair yẹn dẹ̀ kákò, tó bá dẹ̀ fi lè lọlẹ̀, stroke ni.
Aláǹgẹ̀rẹ̀.
Ọlọ́run fi ìjọ̀gbọ̀n ràn mí lọ́rùn. Mo ti lọ sí remand, mo lọ́dún kan àtoṣù 2.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló gbé yín débẹ̀?
Cass, ẹ tọwọ́ bọ̀ ọ̀rọ̀ gan o.
Ẹkúnkún mẹ́niyàn ní alátọ̀dá tún ṣẹ̀yọ ẹ̀sìn àti ṣúgà o.
Ní ẹnujọ́ mẹ́ta ìyá ṣe fọ̀rọ̀wérọ̀ pẹ̀lẹ́ nìkan bàdàn. Adéníyì Noah.
Star Ìbàdàn, wọ́n tún wọ́n brand ara wọn ju Abẹ́òkúta lọ.
Adeniyi Noah is my friend. Mi lè pé lọ́mọṣẹ́ mi torí pé area kan wà tó ti jọ̀gà fún mi, so ìdí tí mi fi lè pé lọ́mọṣẹ́ mi nìyẹn. Èmi ò mọ manual wà, automatic mo máa wà, òun ló kọ́ mi ní manual, so ọ̀gá mi ní lérí àyẹn bọ́ ọmọṣẹ́ mi ní ìdíṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, kò lè jiyàn. So Lásùnmádé, Ọlásùnmádé làmì máa la máa ń pè é. So Adéníyì Noah, so lóun ti dàlájì ń sìn. Ọ̀rọ̀ tó sọ yẹn, màá advice ẹ̀ pé kó má sọ bẹ́ẹ̀ mọ́. Kò sílùú tí ò ní packaging. Tí wọ́n bá sọ pé ìlú kan dáa jù kan lọ, irọ́ ló wà ń bẹ̀, nítorí pé ìlú ti wọnú ara wọn. Wọn ò lè dárúkọ Katsina nìbàdàn kan náà gbọ́ rí, wọn ò lè dárúkọ Bẹbẹ Musiliu ní Èkó kan náà gbọ́ rí. So Abẹ́òkúta dẹ̀ lẹ́yìn méjèèjì yẹn wà lẹ́ bẹ́ẹ̀sì, so ìlú ti wọnú ara wọn. Tá a bá sọ pé àwọn Ìbàdàn ní kinní kan ju kinní kan lọ, ẹ̀ẹ́n tí mo lè sọ pé Ìbàdàn ní entertainment chain generally ni pé wọ́n máa ní extraordinary talent nínú ọ̀rọ̀ sísọ. Ẹ gbé Ìbàdàn, ẹni tó train nìbàdàn, kò bá jọ ọmọ Èkìtì, irú èmi sí ọmọ Èkìtì lèmi, ẹni tó train nìbàdàn, kò bá jọ ọmọ Ìlọrin, tó bá jẹ́ kí Ìbàdàn ló ti train, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ ẹni tó train lẹ́kọ̀ọ́, ẹni kan jọ píà, ẹ rí extraordinary talent nínú ará Ìbàdàn yẹn ju ti ẹni yẹn lọ. So ohun tó fẹ́ gbìyànjú àti sọ nìyẹn.
Yẹn so lọ́rọ̀ kan, Ó ti yé mi.
Kì í ṣe pé ó ń condemn Abẹ́òkúta.
So Ìbàdàn ní talent ju Ẹ̀gbá lọ lọ́dọ̀ tí yín.
Ìbàdàn ní extraordinary talent Ju gbogbo ìlú tó kù lọ.
ju Ẹ̀gbá lọ. Ah, tí yín tún le ju ti
Kì í ṣe
Torí Ẹ̀gbá ló ń sọ, yín tún ti mú sí gbogbo everywhere
Kì í ṣe ìlú, kì í ṣe Ẹ̀gbá nìkan.
Ẹ́
Kí n tó lè kéèyàn tó mọ̀ pé mi ń ṣe ọmọ Ìbàdàn, ó pẹ́, àfi tí n bá sọ fẹ́ni ẹ pé Èkìtì ni mí. Mi ìgbédè ìlú wa dáadáa bí Ìbàdàn. Mo gbọ́ Ọ̀yọ́, mo gbọ́ Ìbàdàn. Ẹni tó bá jẹ́ Ìbàdàn ló ti kọ́ṣẹ́ yìí, even kó jẹ́ṣẹ́ orin, kó jẹ́ṣẹ́ ọ̀rọ̀ sísọ, kó jẹ́ṣẹ́ tíátà, ẹ lọ wò wọ́n, wọ́n máa ń stand out. Àyínìke àyínìpadà, wọ́n mọ̀ wọ́n lè jẹjú èèyàn tí wọ́n dẹ̀ ń jẹ́ kó o mọ̀ pé àwọn fẹ́ jẹjú ẹ. Two, ẹnu dídùn, tán bá hype nǹkan, àṣejù máa ń wọ̀. Tẹ́ bá wo àwọn tí NBC sábà máa ń pick lórí afẹ́fẹ́, àwọn tó wá láti Ìbàdàn ló pọ̀ jù. So dẹ̀ nípa packaging tí ọmọkùnrin yẹn ń sọ, ó rí sọ o. Ẹ wo, mo sọ lẹ́ẹ̀kan pé tí n bá fẹ́ lọ sí àwọn party tán pè mí sí yẹn, mo ní aṣọ kan tí mo ti lọ̀ pamọ́ tí mi kì í wọ̀. So nípa kékéèyàn múra ju owó àpò ẹ̀ lọ.
Ìbàdàn ni.
Wọ́n ní a ní kí n má sọ pé wọ́n ní. So yes, tí èmi àti yín bá jọ lébi kan, bá fẹ́ jọ gbaṣẹ́, ẹ̀yin lè lówó jù mí lọ, ṣùgbọ́n múra tí màá mú lọ bẹ̀, mo lè lọ yá aṣọ so that wọ́n lè gbé fún mi pé eléyìí ò lè kówó jẹ.
Kò lè kówó jẹ.
tó lówó.
Sọ̀rọ̀ tí inú àṣọ yàtọ̀ sí ti
No, àgbékalẹ̀ lèmi ń sọ pé kò yẹ kó gbé kalẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀, ok. But ẹ̀yin wá fi extraordinary sí ti
Bó ṣe gbé kalẹ̀ yẹn Bó ṣe gbé kalẹ̀ yẹn, ṣe mọ̀ pé èèyàn lè búyàn politely.
Bẹ́ẹ̀ ni.
Polite insult wà. Tẹ́ni ọ̀dẹ̀ ní bínú. Ìgbà tí mo wá ń ṣe program nílé akéde ni Alhaji Kọ́lá Olóòtú ṣẹ̀ṣẹ̀ notice mi, lọ̀gá Kọ́ládé Àlàbí ṣẹ̀ṣẹ̀ notice mi. Ìgbà tó wá di 2011, mo ti blow, ayé ti rí mi, mo ti ń shake Ìbàdàn. Alhaji Gbóyèga Lawal, ọ̀gá mi ni, bàbá mi ni, ìyẹn burú afájà lọ àṣejù bàbá òjò jókòó tó lọ ọ̀sán àgbẹ̀sìn àgbẹ̀ kan ò ní sóògùn bí alárìnà ká.
Gbóyèga Lawal, kábíyèsí o, àwọn ni wọ́n wà ní FIBAN chairman lọ́yọ̀ State nígbà yẹn.
nígbà yẹn.
Àwa fẹ́ ṣe òṣèlú FIBAN torí mo ti ń lọ meeting, èmi náà ti ń change aṣọ, mo ti ń lo mọ́tò, so wọ́n ti ń rí mi. Ìgbà tí Alhaji fẹ́ gbé lẹ̀ ìgbà yẹn, ọ̀gá àti mi bá ṣe mistake, ó dẹ̀ pa Ambrose ló kọ́kọ́ ṣe kí ọ̀gá Yẹmí Ṣòde tó ṣe jìgan president, torí mo rántí pé wọ́n wá nígbà yẹn. So ìgbà tó yá, àwa ní caucus, Alhaji wa láwọn fẹ́, ọ̀gá Mọ́gàjí Kọ́lá Olóòtú láwọn fẹ́ ṣe chairman, governor làwa ń lò lọ́yọ̀ State.
State nígbà
Bẹ́ẹ̀ ni. So meanwhile, ọ̀gá Kọ́lá Olóòtú fit ní gbogbo nǹkan láti ṣe. Wọ́n lọ bẹ̀ wọ́n ni pé kán wá ṣe nígbà yẹn, wọ́n dẹ̀ agree. Ṣùgbọ́n nígbà yẹn, àárín àwọn àti Bọ̀dá Yínká MON kò gún. So Bọ̀dá Yínká wá wò pé, ah, Olóòtú yóò ṣe governor, yóò ṣe chairman kìnìkan, ah, ẹ jẹ́ ká lóyún tó lè sọ òyìnbó tó fluent o. Wọ́n kàn fa GRA ni. Tí wọ́n bá sọ pé èèyàn ń dalẹ̀ èèyàn àbí èèyàn ṣe èèyàn wojú ọ̀gá ẹ̀, area yẹn ni mo ti lè sọ pé mo wojú mi ì wojú wọn o, ṣùgbọ́n wọ́n pè mí, mi dáhùn.
Ìyẹn GRA.
Bẹ́ẹ̀ ni. So mo dẹ̀ mo rí i pé Ọlọ́run ò fìyà ẹ̀ jẹ mí nítorí pé ohun tó tọ́ ni mo ṣe ń gbà yẹn. Èèyàn lè ṣe right thing at the wrong time. Wọ́n wá fa GRA bọ́ta. Ah, ìgbà yẹn èmi ti wá polówó ọkọ̀ olóyún lábẹ́òkúta. Ìgbà yẹn lèmi àti yín mọ́ra. So dídé tí mo dé sábẹ́òkúta yẹn, torí mo like ìjẹ̀gbọ̀n díẹ̀, tí mo dé sábẹ́òkúta yẹn, èmi àti ọ̀rẹ́ mi ọba pèrèpèrè lákọjá nígbà yẹn, Himalayan boy, ọ̀gá Gbẹ́ngà Adébáyọ̀ náà yanjú ẹ̀ àtàwọn ọ̀gá gòkè.
Kí ló fàjà?
Mo ń bọ̀ nbẹ̀, ẹ jẹ́ kí n láǹdé lè ná. Wọ́n ní ẹnìkan sọ ìrírí ayé mi, ó pe rẹ̀ lọ́ba pèrèpèrè níbo tèmi ń bọ̀ láti Ìbàdàn tí yẹ pé ìrírí ayé mo fi bẹ̀rẹ̀. Ah. So ọ̀rẹ́ mi ní báyìí àti close gan, ṣùgbọ́n nínú àwọn ọ̀rẹ́ tí mo mọ̀ pé, ah, packaging pọ̀ fún, tí mo gbà fún ni packaging pọ̀ fún. So packaging yẹn, packaging tó ń ṣe ń gbà yẹn ló fàjà wá ìyẹn bẹ́ẹ̀. So bí Bọ̀dá Yínká ṣe wá, Ayéfẹ́lẹ́ ṣe wá fa GRA lọ́wọ́ sókè pé FIBAN chairman Ọ̀yọ́ State. Ah, gbogbo time yẹn, Akínyẹmí bọ̀dá yìí, bọ̀dá wa Aláwìyé, wọ́n lè jẹ́rìí sí i. Mo ti gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀, mo ti gba ọ́fíìsì ńlá, mo ti ṣe banner, mo ti ṣe poster, mo ti ṣe polo fún Kọ́lá Olóòtú. Èmi jáde fún PRO, Alhaji Mọ́gàjí jáde fún chairman caucus ni a ní caucus, ọdẹ ìlú Ìbàdàn jáde fún igbákejì, Bọ̀dáwálé làwọn bàbá promo jáde fún treasurer. Apọ̀ bẹ́ẹ̀ tó jẹ́ ṣàǹkù ṣàǹkù ṣàǹkù. Gbogbo àwa tá a dẹ̀ kóra wa jọ yẹn, wọ́n bìlì pológun ni wá. Ìjì FIBAN yẹn lágbára díẹ̀. Ọ̀gá mi wá pè mí, jíàrẹ wá pè mí, wá lọ bá wọn lé bẹ́ẹ̀ wá jí, mo fẹ́ rí ẹ mi ní time gbà yẹn. So ọ̀gá màá wá rí, mò ń bọ̀. Nígbà tí mo délé wọn náà ní bẹ́ẹ̀ wá jí, báwo ni, mo máa fẹ́ ṣe chairman, ṣé o gbọ́ pé mo fẹ́ ṣe chairman ni? Ah, mo ní ọ̀gá, ẹ fẹ́ ṣe chairman? Ah, tó fẹ́ sọ pé ò gbọ́ ni? Ah, ọ̀gá, mo gbọ́. Ah, ò gbọ́. Ah, mo ní ẹ má bínú sáà, mo gbọ́ pé mo ti ń olóòtú ni mo gbé dání, èmi dẹ̀ ní PRO ẹ̀. Ẹ tó dẹ̀ jẹ́ bí ọmọọṣẹ́ sí mi, wọ́n ń pè ní Triple A Adétóun, òun fẹ́ lọ, òun làwọn lò as PRO ní caucus tiwọn. Mo á sọ fún ọmọ ní à ẹ ń tẹ́ ẹ tètè sọ fún mi, kálẹ̀ tètè sọ fún mi, mi ní tẹ̀lé olóòtú. Ló bá ní à bọ̀ tí n bá wá ní kó tẹ̀lé mi ń sìn kọ́ wàá ló tẹ̀lé mi. Ah, ọ̀gá mi ní lè tẹ̀lé yín o, olóṣèlú ni mí o, mi ní lè tẹ̀lé yín sà á, mi gbọ́dọ̀ dalẹ̀. Mo kó lé wọn jọ yẹn nìyẹn. Mo ní ọ̀gá, ẹ jẹ́ ká jọ bọ́ sí field, ẹ jẹ́ ká jọ bọ́ sí field. Ẹ̀yin kàwé, ẹbí ẹ kàwé, graduate ni yín, ẹ dẹ̀ láwọn àà, ẹ jẹ́ ká try ẹ̀ wò. So làbá try ẹ̀ wò, ó lé o, wọ́n wọlé tán o, títí ló kù. Ayarí wọn nínú hall Bọ̀dá Yínká láti máa ṣẹlẹ̀ manifesto aláàfẹ́. Wọ́n níbẹ̀ dandan ni Bọ̀dá Yínká tẹ́bọ́ tí òkè à ní choice, ibẹ̀ la lò. Níjọ́ election, wọ́n níbẹ̀ la máa lò. Aláàfẹ́, Bọ̀dá Yínká tẹ́bọ́ tí òkè, ibẹ̀ la padà lò. Ṣùgbọ́n sí náà wọlé, torí pé nígbà yẹn Bẹ́wàjí ní Ọ̀yọ́ State, ọ̀pọ̀lọpọ̀ youth lórí Bẹ́wàjí bíi pé eléyìí máa fẹ́ kó dáa fún wa ju àwọn àgbàlagbà yìí lọ. So mo kó youth mọ́ra gan, so youth support mi gan. Mo sọ fún Alhaji Mọ́gàjí Kọ́lá Olóòtú, mo ní, "Bàbá," mo ní, "ẹ fọkàn yín balẹ̀, ẹ̀yin ni chairman." Torí mo rántí òru ọjọ́ kan tí Alhaji Kọ́lá Olóòtú pè mí, wọn lè gbàgbé, tó máa ń gbọ́ mi báyìí. Wọ́n pè mí láyé BlackBerry, wọ́n ní, "Bẹ́wàjí, mo mọ̀ rí mọ̀jísà kan." Mo ní, "Ọ̀gá, kí lẹ rí?" "Ah, mo mọ̀ ń rí i pé wọ́n mọ̀ fẹ́ fẹ̀yìn àgbàlagbà lílẹ̀, Yínká mọ̀ ní hall òun láálò." Bọ̀dá Yínká dẹ̀ ti promise FIBAN ní bọ́ọ̀sì kan àti pé àwọn á ṣeré fún wa, anybody tó bá wọlé. Wọ́n sọ pé tí wọ́n bá wọlé àbí tí wọ́n bá wọlé, wọ́n sọ generally pé lọ́jọ́ inauguration yẹn o, àwọn náà máa rántí báyìí pé àwọn á ṣe, àwọn akórinṣẹ́lẹ̀, àwọn akọrin fún chairman, àwọn á dẹ̀ gbé bọ́ọ̀sì kan fún FIBAN. So bóyá yẹn ni wọ́n fi wò pé candidate àwọn ló gbọ́dọ̀ wọlé. So bàbá Kasali, Muyideen Kasali máa ń gbé mọ́tò fún gbogbo chairman. So yẹn wà lọ́tọ̀. Olóòtú wa pè mí lóru ọjọ́ yẹn pé, "Bẹ́wàjì," torí tá a bá ń lọ síbì kan, bá fẹ́ lọ campaign, màá wà ń bẹ̀, gbogbo wa, Wálé Làwà, bàbá promo, Kọ́lá Akíntáyọ̀ dẹ̀ lùbàdàn, gbogbo àyàn tó tẹ̀léra wa. Ìgbà yẹn ní ìtì ra mọ́tò, ara àwọn mọ́tò tí ọkọ̀ lóyún kó fún mi kí n fi bá òun tajà. So àwọn tuntun tuntun dẹ̀ ní àwọn tí a rọ̀bà. So mo ní tèmi tí mo ń lò personal. So àwa lọ àṣe. So mo wà active, overactive. Ìdí tí mo fi wà overactive ni pé mi ò fẹ́ kọ́gá mi sọ fún mi pé kíjà sọ pé ṣó tán ẹ̀ kó mọ̀ kó ti tẹ̀lé mi. Ìyẹn wà ń bẹ̀ gẹ́gẹ́ bí olóṣèlú. Ẹlẹ́ẹ̀kejì ni pé mi ì fẹ́ kójú ti Kọ́lá Olóòtú, torí pé GRA wọ́n jìnnà sí wọn, kò wá ní dáa kan sọ pé ọmọ yẹn nà. So mo ṣáà mo ṣe wá, Aláàjì wa sọ bẹ́ẹ̀, mo ní, "Ọ̀gá, ẹ fọkàn yín balẹ̀, máa wá rí yín." Mo wá lọ rí wọn, àwa sọ̀rọ̀. Wọ́n mọ̀ pé mi kì í parọ́, àwọn náà máa jẹ́rìí. A sọ̀rọ̀, mo ní, "Ẹ sà," mo ní, "ẹ fọkàn yín balẹ̀." Mo ní, "Bọ̀dá yẹn kánà sì máa ṣe dáadáa fún wa o." Mo ní, "Ẹ má kárí wọn bí ọ̀tá, ẹ jẹ́ kájọ bọ́ sórí field, ẹ wọlé." Èmi ti gbogbo youth FIBAN, mo ní contact wọn lọ́wọ́, torí pé ní meeting tá a máa ń ṣe, lẹ́jà tá a máa kọrúkọ ẹ sí, tí wàá kọ phone number ẹ sí ní meeting rẹ rẹ kìíní kan yẹn, ọwọ́ mi ló máa ń wà. So mo ní contact gbogbo members over 500, àtọ̀yọ́, àtògbómọ̀ṣọ́ àti Èrúwà. So mo wá lọ jókòó ti lẹ́jà yẹn, mo wá kọ nọ́mbà àwọn tí mo mọ̀ pé youth ni wọ́n, youth ni wọ́n. Mo wá kọ jáde, mo wá máa ń send the bulk message sí wọn. Kò tí ì sáyé platform pa ń ṣí platform lórí WhatsApp. Màá wá send the bulk message sí wọn, màá wá pé gbogbo èyí tí ò lówó lọ́wọ́, màá send owó sí kó fún mọ́tò wá sí meeting. So àwọn youth ló dìbò fólóòtú.
Nígbà yẹn.
Youth ní GRA o. Nígbà yẹn o.
Wọ́n
Wọ́n ṣẹ̀rí bàbá báyìí ni o, but àwọn youth ò dìbò fún wọn. Ọ̀gá Yẹmí Ṣòǹdé ò sí ní side kankan, ṣùgbọ́n by 70%, ẹ quote mi o, by 70%, àwọn àti Ibrahim Ká five and six ni wọ́n, àwọn àti GRA five and six ni wọ́n. Ṣùgbọ́n ní kọ̀rọ̀, by hiding, 70% ti GRA náà ṣe. Wọ́n gbé síta as a politician, wọ́n gbé síta.
But ẹ̀yin gbé tí yín síta.
Ah, mo gbé síta gan. Ah, mo gbé síta o. Ní ọjọ́ ìdìbò gangan, àwọn èèyàn mọ̀ pé mo gbé síta, torí manifesto tó ń kálukú ń bọ́ síwájú, tó ń kálukú ń bọ́ síwájú, tó ń sọ̀rọ̀ yẹn pé òyìnbó la máa lò, Yorùbá ló yẹ ká fi ṣe manifesto. Ṣùgbọ́n torí pọ́n ti mọ̀ pé ọ̀gá mi lè mọ́ lè, olóòtú lè mọ́ lè fluent lọ títí, wọ́n insist English. So mo á sọ fọ́gà, mo ní kó tó dijọ́ manifesto, mo ní, "Ọ̀gá, ẹ̀yin méjì ni mo mọ̀ tó yẹ pé ẹ like àṣà yín, èdè yín, Kọ́lá Akíntáyọ̀ ọdẹ ìlú Ìbàdàn àti ẹ̀yin. Á kọ script fún yín, speech yín ẹ̀ kà láwọn òyìnbó ńláńlá." So ńgbà tó dẹ̀ di manifesto tá a fẹ́ mọ bọ́ta, ibi tó ti hàn nìyẹn pé ọmọ yìí, ọmọ burúkú lọmọ yìí máa jẹ́. So èmi jókòó báyìí, olóòtú jókòó báyìí, wọ́n tò wá síwájú gbogbo contestant. So olóòtú jókòó tì mí báyìí, ọdẹ jókòó sí ẹ̀gbẹ́ wọn lọ́hùn, bọ̀dá Wálé jókòó, àṣà tó bẹ́ẹ̀. Nígbà tí ọ̀gá mi ka manifesto tán, tó ń padà bọ̀ wá jókòó, wọ́n á máa rántí báyìí, wọ́n á ti gbàgbé bọ̀ mo yín sọ, wọ́n máa rántí. Wọ́n bọ́lẹ̀ ní orí podium yẹn, àwọn panel tó wà lórí high table, Bùráyínká wà ń bẹ̀, ọ̀gá Jìgan wà ń bẹ̀, Ambrose wà ń bẹ̀, wọ́n pe ọ̀gá kan ní Dr. Jagas, ó ti di Dr. Success báyìí, àwọn náà wà ń bẹ̀. So Ìgbà tí
Dr. Jagas mà ti kú kẹ̀.
Ẹ mi ṣe mọ̀, mo ti dákọ̀ òkú bíi mélòó kan, kí n má tún dákọ̀ tí wọ́n náà So olóòtú wa ń bọ̀ wá jókòó padà.
Dr. Jagas.
Wọ́n ṣe ń bọ̀ yẹn, ṣe mọ̀, wọ́n yẹ kàkíní yẹn tán, gbogbo yẹn pàtẹ́wọ́ ẹ, torí àwọn ọmọ kan lè sọ òyìnbó tó tóbi tó yẹn. Bàbá like èdè abínibí wọn gan. Kò dẹ̀ sí presenter tó travel tó wọn, tó lọ sílùú òyìnbó tó olóòtú. So kì í sọ̀rọ̀ pé mo gbóyìnbó mo fi ń soríire. So bọ́n yẹn ń padà bọ̀, tó ń jókòó bọ̀ báyìí, tó ń fẹ́ wá jókòó ní orí sẹ́ẹ̀ pé àárín èmi àti ọdẹ ìlú Ìbàdàn náà wà yẹn, tó ń fẹ́ wá jókòó yẹn, plastic chair tán tò fún wa nínú hall yẹn, kí bàbá fìdílé plastic chair yẹn báyìí, plastic chair yẹn dẹ̀ kákò. Tó bá dẹ̀ fi lè lọlẹ̀, ah, nínú àwọn bàbá wa wọ́n yẹn sọ o, stroke ni. So èmi àti ọdẹ ìlú Ìbàdàn lásáré fà wọ́n lọ́wọ́ sókè padà. Ìbá wa ni wa náà wà, ṣe báwa ló yẹ ká fi nǹkan sí. Àwa náà múra wá pé wọ́n lè fẹ́ ṣe oríṣiríṣi, akó gbogbo ẹ̀ sápò, kó gbogbo ẹ̀ kọ́ra lò. Ah, òṣèlú fíbà mọ̀ lè àwọn tó bá ṣe é rí máa mọ òṣèlú fíbà ń lè. Ah, yá aláwọ̀ náà la máa pè náà. Ẹ ó kálukú múra lọ́wọ́, kò sẹ́ni tó ready àti kú, kò dẹ̀ sẹ́ni tó ready láti jábọ́. So ó kálukú múra lọ́wọ́. Àwọn kan arrange thug, ṣùgbọ́n a dúpẹ́ pé opponent tèmi ò wá, kò lè wá, ó wà láyé, ó gbọ́ mi báyìí. Adétóhùn ò lè wá lọ́jọ́ yẹn, torí òun wò bóyá òun wò pé báwo lòun ṣe máa fèsì mi ọ̀, bóyá nǹkan kan ṣẹlẹ̀ ṣáà. Anyway, a padà béèrè lọ́wọ́ ara wa, ó ní òun ò sí ara òun, ò feel like ni kò wá. So a wọlé, so a fà wọ́n dìde, wọ́n jókòó dáadáa padà. So a bẹ̀rẹ̀ sí dìbò. Kíní dẹ̀ ni wọ́n pè é, open ballot. So wọ́n bẹ̀rẹ̀ sí dìbò, nkálukú ń bọ́ síwájú, ò lè mẹ́ni tó dìbò fún ẹ, ò lè mẹ́ni tí ó dìbò fún ẹ. Wọ́n ká kọjú sógiri. Nígbà tá a dìbò tán, tó ń ka ìbò, GRA, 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 GRA pọ̀ gan-an. Àṣé olóòtú ló kù. Àṣé gbogbo bínú bọ́ọ̀sì yẹn ṣe tó yẹn, olóòtú ló kù ńbẹ̀. So olóòtú, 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 ó wá pọ̀ bọ́n tá a fi nà wọ́n kékeré ni. So ìdí nìyẹn tí olóòtú fi like mi, tí mo fi ń tẹ̀lé wọn gbogbo time yẹn, ní gbogbo during that regime. Àjọ lọ, ìjà ṣẹlẹ̀ o, aṣọ dá wàhálà lé aṣọ party. Ah, tán lọ fọlọ́pàá mú mi. Ah. Aṣọ party FIBAN. Fẹ́mi Sólà àbúrò mi nígbà yẹn, kò tí ayé ò tí ì rí ẹ, àjọ ń ẹ̀gbọ́n mi, àbúrò mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi. Ó wá fẹ́ ṣe launching. Kọ́lọ́mbà mi tún fọ̀rùn kẹ́ Abíọ́dún Rọ̀pọ̀. Àwọn ni wọ́n ó lọ bá wọn pé kán wá gbé òun, kán wá promote iṣẹ́ òun, kán release ẹ̀ nígbà yẹn. Ìgbà yẹn ni bọ̀dà Abíọ́dún release Ìrẹsàlátù, àwọn náà ṣe gbogbo yẹn. Wọ́n bá bọ̀dà yẹn kánà release iṣẹ́ kan, tẹ́ bá rántí gbà yẹn. So ó wá lọ bá wọn pé kán release òun náà. Wọ́n dẹ̀ agree láti release ẹ̀. Wọ́n wá ní kó lọ ṣe launching. Èmi àti Kọ́mọláfẹ́, bọ̀dà Tóyìn ní MC ló lò fún MC, torí èmi ni chairman committee, planning committee Fẹ́mi Sola ń gbà yẹn. So party yẹn, mo kàn yábẹ̀ yẹn ni o. Party yẹn la wà tí mo ti ń ṣe MC pẹ̀lú bọ̀dà Tóyìn. Bọ̀dà Yínká wá, àwọn èèyàn wá gan, ọ̀gá Jìgan náà wá. Ọjọ́ yẹn ni Jìgan fún Ṣèyí Chicago ní mọ́tò, toró bọ́ sí April 1st. So àwọn èèyàn ńláńlá wá, olóòtú wà ń bẹ̀. Gbogbo time yẹn a ti ń jà o. Gbogbo time yẹn, èmi àti olóòtú ò sọ̀rọ̀, èmi àti bọ̀dá Wálé Promo ò sọ̀rọ̀. FIBAN gbà yẹn, rúkèrúdò ti ń wà lọ́yọ̀ State. So ọ̀rọ̀ tí mò ń sọ yóò jẹnu mi lọ, àwọn náà mọ̀ pé bó ṣe rí mo ṣe ń sọ. Now, party yẹn la wà tí mo mic báyìí, tí mo ń sọ̀rọ̀, tí mo ń ṣe MC, mi àti bọ̀dá Kọ́mọláfẹ́, ní ọkùnrin kan wọṣọ ló kàn aṣẹ́wọ́ sí mi báyìí. Èmi rò pé bí ó fẹ́ fún mi lórúkọ kan ni, aṣọ ọlọ́pàá ni. Bá dẹ̀ lọ bá, ló bá ní, "Sẹ́yìn ni Bẹ́wàjì?" Mo ní, "Bẹ́ẹ̀ ni sir." "Okay, I'm from Gbági, Gbági division, police officer, inspector kìíní kan. Ẹ̀yin la wá invite." Ah, invite mi níbí lọ́jọ́ party tí mò ń ṣe MC? Kí ló ṣẹlẹ̀? Gbúrúgbùrú gbúrúgbùrú, ó di pé Àwọn àgbààgbà kan lọ bá bọ̀dá Wálé, àwọn lọ bá olóòtú. Olóòtú sì wà party lábẹ́ canopy. Wọ́n lọ bá olóòtú gbà, àwọn ọlọ́pàá kan máa wà táwọn amúbẹ́wàjì. Olóòtú ní mi ò mọ̀ ń pa rẹ̀. Wọ́n lọ bá bọ̀dá Wálé torí pé bọ̀dá Wálé ni wọ́n fi ṣe ní complainant. Ìyàwó wọn ló gbé ló taṣọ party FIBAN. So ìyàwó wọn wá lọ report pé mo jẹun lówó owó aṣọ. Tó fa issue nìyẹn o. Kò yẹ kó le tó yẹn o. Ọ̀rọ̀ tó wà lẹ́ náà ló fa o. So wọn ò mú mi kó ń bẹ̀ yẹn o, wọn ò mú mi kó ń bẹ̀ yẹn. Mo wá wò pé ok, no problem. Èmi náà sọ tẹnu mi fáwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá wá padà rí i pé ó dàbí pé kankan grievances ló fẹ́ kọ̀ sẹ̀. Story ńlá ni tọ̀rọ̀ taṣọ bọ̀, ó ti lọ, so a gbọ́dọ̀ padà sórí ẹ̀.
Ah, àti ilẹ̀lẹ̀ tí ń fà á bọ̀ lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Aláǹgẹ̀rẹ̀.
Cass.
Sà.
Àti wà tipẹ́, èmi àti yín ti ń bọ̀ ọ̀nà jìn díẹ̀. Ọ̀túnba Abẹ́wàjì Adékúnlé lórúkọ mi.
Ṣé láti ilẹ̀lẹ̀ tí ń jọ̀túnba?
Ẹ ṣe. Ní 2021 ni wọ́n fi mí jẹ Ọ̀túnba bá a sọ̀rọ̀ of Ìrẹsà-Adú Kingdom nípínlẹ̀ Ọ̀yọ́, ìjọba ìbílẹ̀ Sùúrùlérè ni mo jẹ Ọ̀túnba.
2021.
Bá a sọ̀rọ̀ náà fẹ́ fi mí jẹ. Mo wá ní àràrà o, kábíyèsí, ẹ má fi mí jẹ bá a sọ̀rọ̀ o, torí mo lọ́gàá, ọ̀gá tí mo tẹ̀lé àwọn ní bá a sọ̀rọ̀ gbogbo ilẹ̀ Yorùbá.
Ta lọ̀gá yín?
So ẹ jẹ́ kí n jẹ́ ọ̀túnba wọn. Àwọn ni Mọ́gàjí Akọ́láwọlé Olóòtú ọmọ Àdábánijà ni mo fi jẹ ọ̀túnba bá a sọ̀rọ̀ ní 2021. Mo ní certificate ẹ̀. Ìbéèrè tẹ́ béèrè, oyè, kódà tí kì í bá ṣe pé ìfọ̀rọ̀wérọ̀ yìí, mi ò kì í múra báyìí, ṣùgbọ́n nínú ìṣẹ̀ṣe, nínú àṣà Yorùbá, tó bá jẹ́ olóyè, ìrí tí wọ́n gbọ́dọ̀ máa rí ẹ, wọ́n gbọ́dọ̀ máa rí ẹ nírìí olóyè. Gbogbo pé à ń jáde, àlò ọ̀pá, àlò lẹ̀kẹ̀, à ń fi ọ̀làjú bọ̀ ni. Téèyàn bá ti joyè ìlú tí kì í ṣe oyè àfẹnujẹ, tí kì í ṣe oyè tó fẹ́rẹ̀ jẹ, tó bá ti ń jáde nílẹ̀ Yorùbá, wọ́n gbọ́dọ̀ máa rí àpẹẹrẹ oyè yẹn lára ẹ̀. So àpẹẹrẹ oyè tí mo jẹ ní tọ̀pá àbí lẹ̀kẹ̀ tán bá ní mò ń mú dání.
Gẹ́gẹ́ bí Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́? Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti bẹ̀.
Ẹ ṣé. Bàbá tí ó tọ́jú mi gẹ́gẹ́ bí stepfather tí ìyá mi gbé mi lọ fẹ́, olórin ni, composer ni wọ́n. Wọ́n sì wà láyé, kọ́lọ́run bá mi jẹ́ kán pẹ́, kán jẹ́ wọn mọ́ sí i. Àwọn ni wọ́n gbà mí ní kékeré lọ́wọ́ ìyá mi báyìí. So látara wọn ni mo ti ń mú microphone dání nígbà yẹn. Ṣùgbọ́n nígbà tó di 96 tí mo, torí mo repeat ní 95 ló yẹ kí n ti jáde, mo wá tún exam ṣe. So 1996 yẹn báyìí ni mo ti ń gbọ́ rédíò. Mo ń gbọ́ àwọn bàbá Kọ́lá Láwùyí, mo ń gbọ́ àwọn bàbá Kọ́ládé Àlàbí, ẹni tí Alhaji Ààrẹ Ọlálọ́mí Àmọ̀lé ti jọ ń ṣe program tẹ́lẹ̀ látọ̀ṣun kó tó di pé bọ̀dá Tóyìn Kọ́láwọlá fẹ́ join wọn ni mo ti ń gbọ́ wọn. So ńgbà tó wá di ó wá di 98, mo wá decide láti wò pé kò ságbára láti tẹ̀síwájú after WAEC ńgbà yẹn. Mo wá wò pé, ah, mo fẹ́ ṣiṣẹ́ tí àwọn èèyàn ń ṣe tí wọ́n ń sọ̀rọ̀ nu rédíò yìí. Iṣẹ́ tó kọ́kọ́ wù mí ṣe òun ni iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́. DSS ni mo fẹ́ ṣe nígbà yẹn. Wọ́n ti sọ wọ́n di DSS, wọ́n ń pè wọ́n ní SS. So mo wá lọ sórí òkè kan, wọ́n ń pe orí òkè yẹn lọ́lọ́run kọ́lé, pé kí n lọ pray sí. Mo ní àfẹ́sọ́nà kan gbà yẹn, òun máa ń gbàdúrà, máa ń lọ sórí òkè káàkiri. Ìyẹn ló wá ní àkínjẹ́ ká jọ lọ sórí òkè Ọlọ́run kọ́lé, ká lọ kí n lọ pray pé iṣẹ́ wo ni mo fẹ́ ṣe gan. Àwa lọ. Ọjọ́ kìíní, àgbọ̀ nǹkan kan, à ń gbà tẹ́wọ́, à ń kọ́lọ́ ń fi ọ̀run kẹ́ bàbá Prophet Akínadé, wọn tí ìṣaláìsí ń gbà yẹn. So àwọn máa ń wá ní every Friday sórí òkè Ọlọ́run kọ́lé. So ọjọ́ kejì, ọjọ́ kẹta wá bọ́ sí ọjọ́ tí bàbá yẹn wá mínísítà lórí òkè Ọlọ́run kọ́lé.
Bàbá Akínadé ló wá sọ pé ẹ̀yin tẹ́ ẹ wá béèrè fúnṣẹ́ tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ jáde wá. Mo wá, àwa bíi mélòó kan jáde. Bàbá yẹn wá ń pray fún wa, wá ń pray fún wa. Bàbá yẹn ló sọ fún mi pé ọkùnrin tó kúnlẹ̀, òun rí microphone lọ́wọ́ ẹ, tó olórin ni ẹ́? Mo ní rárá sà. Microphone, gbogbo iṣẹ́ tó bá ti ní ṣe pẹ̀lú microphone ló lè fi là láyé. So that was November 1998. So mo ṣe wá ti wá gbọ́ message yẹn láti gbà yẹn, èmi àti àfẹ́sọ́nà mi yẹn padà já túká o, àpadà fẹ́ra o, ó relocate abroad. So nígbà tó wá di 1999, kíní yẹn wá ń ring. Mo wá sọ fún mọ́mì mi. Ìyá mi dẹ̀ jẹ́ SU, àwọn tí wọn kì í lo yẹrin, tí wọn kì í lo nǹkan kan, tí wọn ń lo oògùn drugs nǹkan kan tán gbàgbọ́ nínú omi àdúrà, CAC ni wọ́n. Mo wá sọ fún wọn náà, wá ní "Ah, àwọn ò fọwọ́ sí iṣẹ́ yẹn o, iṣẹ́ ayé ni o. Àwọn sọ ẹ́ ní Samuel torí báwọn ṣe bí ẹ, ó ń lápẹẹrẹ iṣẹ́ Olúwa làwọn fẹ́ kó o ṣe. Ògbómọ̀ṣọ́ seminary wà ń bẹ, ibẹ̀ ni kó lọ," torí pé bàbá tí wọ́n jẹ́ Reverend Baptist Church. Ìyẹn ní èdè àìyedè àkọ́kọ́ tó kọ́kọ́ wà láàrin èmi àti ìyá tó bí mi. Mo ní rárá o, ah, mi ò ṣe pásítọ̀ o, pásítọ̀ báwo? Torí mo rí i pé bàbá wọn tó jẹ́ reverend wọn lówó, tèmi náà tún wá ṣe pásítọ̀. Aṣáájọ drag ẹ̀. Nígbà tó di March year 2000 ni mo wá ń wá sọ̀rọ̀sọ̀rọ̀ káàkiri. Mo wá ń wá sọ̀rọ̀sọ̀rọ̀ tí mo lè lọ kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀ nígbà yẹn. So mo lọ sọ́dọ̀ ọ̀gá Kọ́ládé Àlàbí. Ìgbà yẹn wọ́n ń ṣe program ní Màpó Gbáǹkọ́gbì.
Ìbàdàn.
Nìbàdàn. Ọ̀gá mi Mọ́gàjí Kọ́lá Olóòtú ń ṣe Ó Ṣẹlẹ́ńkẹ́jọ. So mo máa ń lọ sí Màpó. Ọ̀gá Kọ́ládé Àlàbí ń ṣe program tí wọ́n ń gbà yẹn ní Friday, bóyá 10 to 12 or 11 to 12, 2 hours ni. So Alhaji Kọ́lá Olóòtú ń ṣe tiwọn ní Wednesday láàárọ̀. So gbà míì màá lọ sí tàlájì Wednesday, mi ní rówó mọ́tò lọ sí ti Kọ́ládé Àlàbí, so máa ń shift ẹ̀ fúnra wọn. Nígbà tó wá di bí around October ya 2000 yẹn, woman kan wà nìbàdàn, wọ́n ń pè ní Táyélolú Aládéyẹmí Jàǹkàrà. Ó ń ṣe program ní Galaxy TV lókè Ààrẹ ńbàdàn. Mo máa ń wò yẹn náà torí mo máa ń tún káàkiri ni kí n wo ẹni tí mo fẹ́ like voice ẹ̀. Mi ì tí mọ̀ pé mo ní voice ńgbà yẹn. So mo wá tún tẹlifíṣàn láyé tẹlifíṣàn ní kàkàkàkà, mo wá tún sí Galaxy ńjọ́ yẹn. Mo wá wo woman yẹn bó ṣe ń jó, tó ń jó, tó ń jó, torí pé tí mo ṣe ń lọ sórí Kọ́lá Olóòtú, tí mo lọ sórí program Kọ́ládé Àlàbí, wọn kì í allow mi kí n wọnú mọ́tò. Tó bá ti parí program, táwọn ọmọọṣẹ́ wọn tán jọ wá, tán ti dámọ̀, tán bá ti fẹ́ máa lọ, "Ẹ̀hẹ́n, ta leléyìí?" Ní ọ̀gá Kọ́ládé Àlàbí, "Ta leléyìí? Ó lè tẹ̀lé wa, àjọ wá bí náà." So mi kì í ráàyè close mọ́ wọn. So mo wá wo woman yẹn lórí TV, mo wá gbà woman yìí bóun ṣe jóbìnrin, ó dà pé òun máa fẹ́ accept mi. Ó wá pe phone number ẹ̀, mo wá kọ phone number yẹn, mo wá pè wọ́n. Jẹ́ rántí pé 2000 yẹn, bàbá wa Ọbásanjọ́ ṣẹ̀ wọlé 99, so fóònù ṣẹ̀ṣẹ̀ ń dé nígbà yẹn. Mo wá lọ pè wọ́n ní phone booth pé ẹ jọ̀ọ́ mà, ẹ mo fẹ́ wá rí yín lọ́fíìsì ni mà. Woman yẹn máa ń gba alága àjókòó, alága àdúró. Believe wọn ni pé bóyá mo fẹ́ gbé iṣẹ́ alága fún wọn. Ok, mo wá dé ọ́fíìsì wọn ní Wo Road ní Bankole Building, mi ò lè gbàgbé. Òkè ni wọ́n ń lò. Mo wá gòkè, wọn ni, "À, ẹnìkan ló ń fẹ́ rí yín o." Wọ́n ní, "Ẹ̀ta ni iṣẹ́ tó pè mí, ẹ jẹ́ kó wọlé." So bọ́n ṣe wá rí mi tí mo wọlé, wọ́n rí pé ọmọ young boy ni. "Ah, sẹ́yìn lẹ́lẹ́ fẹ́ rí mi, ẹ fẹ́ ṣènáwó ni?" "Rárá, mi ṣènáwó, mo fẹ́ wá kọ́ṣẹ́ ni sàmà." Lọ́dún yẹn, lọ́jọ́ yẹn, mo bá Bọ̀dá Káyọ̀dé Oyèwọlé tó kọrin "Ìṣòro Ayé Mi Ó ń Bọ̀ Wá Dọ̀rọ̀ Ìtàn" lókè mọ́lẹ̀ ńbàdàn lágbowó. Wọ́n ń gbọ́, bá ń wò wá báyìí, wọ́n máa jẹ́rìí sí i. Mo bá wọn ń bẹ̀. Mo bá Bọ̀dá Démọ́lá Promo, mo bá wọn ń bẹ̀. Àwọn náà sì wà láyé, kọ́lọ́njẹ́ kan pẹ́. Mo bá ẹni tó jẹ́ ọ̀gá gbogbo àwọn cameramen ní Galaxy TV, màá rántí orúkọ bọ̀dá yẹn, mo bá wọn ń bẹ̀. So wọ́n wá ń sọ lójú àwọn tó jókòó yẹn pé, "Ah, abẹ́ẹ̀dẹ̀ máa wo, mo ti ẹ̀rù pé ẹni tó fẹ́ wá gbéṣẹ́ fún mi ni, àṣọfẹ́ wá kọ́ṣẹ́ ni. Àwọn òbí ẹ̀ ń kọ́?" Mo ní wọ́n wà. Wàá lọ pé àwọn òbí ẹ̀ wá o.
Àmú ní wọn ní tẹ̀lé mi torí wọn ò fẹ́ kí n ṣiṣẹ́ yìí. Kí n má fọ̀rọ̀ gùn, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè, wọ́n ní, "Ah, woman yẹn ni ó dáa, oṣù 6 ni màá fi kọ́ ẹ o." Mo ní kò sí problem, mo lè lọ́dún kan. Àṣà bẹ̀rẹ̀, mo ń tẹ̀lé wọn. Bọ̀dá Démọ́lá Promo yẹn máa ń bá woman yẹn ṣe jingle ní studio lọ́dọ̀ bọ̀dá Tóbi Latex ní Báṣọ̀run. Káyọ̀dé Ìṣòro Ayé Mi máa ń bá woman yẹn kọrin sí jingle. So torí pé woman yẹn máa ń gba iṣẹ́ gan, So iṣẹ́ yẹn máa ń pọ̀ débi pé wọ́n á fẹ́ split yẹ.
Iṣẹ́.
Ìjọ kan, wọ́n wá ní kí n lọ fún bọ̀dá Káyọ̀dé Oyèwọlé yẹn ní message ní studio lọ́dọ̀ Latex. Mo wá lọ, mo wá bá of blessed memory Prince Muideen Alade Aromire ńbẹ̀. Ìgbà yẹn ni wọ́n ń ṣiṣẹ́ Màmá fún Ṣetán lọ́wọ́. Ìgbà yẹn ni wọ́n ń ṣiṣẹ́ Àlùbáríkà Aláwìyé lọ́wọ́. First record.
Amọ́dá Aláwìyé.
Amọ́dá Aláwìyé. Aromire kó wọn wá Bàdàn, wọ́n wá ṣiṣẹ́, wọ́n wà ńbẹ̀, wọ́n ti wà ńbẹ̀ láti bíi 5 days ago kémi tó. So mo wá lọ bá Káyọ̀dé Ìṣòro Ayé Mi ńbẹ̀ níjọ́ yẹn wípé madam ní kí n wá fún yín ní kinní. So wọ́n wá fẹ́ voice iṣẹ́ kan, so wọ́n wá rẹ́ni tó lè voice ẹ̀. Bọ̀dá Adémọ́lá ò sí ńbẹ̀, orin ni Káyọ̀dé Ìṣòro Ayé Mi wá kọ. Náà wá ní à, mo wá ní "Ah, mo lè ṣe." Mo wá sọ fún bọ̀dá Káyọ̀dé pé, "Ah, mo lè ṣe kinní yẹn, ẹ kọ́ fún mi, màá kà á." Ní tí mi ò fi lè gbàgbé, wọ́n ti di pastor báyìí, wọ́n ti di prophet báyìí, Prophet Káyọ̀dé Oyèwọlé. Ní tí mi fi lè gbàgbé wọn ni pé wọ́n gbà mí láàyè kí n voice ẹ̀. Ẹ mọ̀ pé mo bá wọn lọ́jọ́ tí mo kọ́kọ́ lọ pé mo fẹ́ kọ́ṣẹ́. So kò tí ì pẹ́ rárá o, kò tí ì ju bẹ́ẹ̀ bí oṣù kan sí kejì lọ o, bọ̀ wọ́n gbà kí n ṣe. Mo wá voice ẹ̀ láyé cassette chrome. So mo wá voice ẹ̀ sẹ́rí, mò ń voice ẹ̀ lọ́wọ́ nínú cubicle. Bọ̀dá ẹnìkan, à ń pè ẹnìkan ní ààrẹ ní studio yẹn, mixing engineer ni, òun ló ń record mi. Bọ̀dá Tóbi tó jẹ́ ọ̀gá pátápátá fún engineer wa ní, "À, ta ni boy ó dé bá wa nígbà tá à ń ṣe voice yẹn?" Wọ́n ní, "Ta ni boy tó wà ní cubicle yẹn?" Ah, wọ́n ní àtọ̀dọ̀ Jàǹkàrà ló ti wá wá fún Káyọ̀dé ní nǹkan ni. Gbogbo wọn wà surprise pé, ah, voice, radio voice lélẹ́yìí. Ìyẹn ní ibẹ̀ ni Àlàdé Arómirẹ́ ti kọ́kọ́ rí mi, tí wọ́n ti ń wò pé, ah, pé ó dà pé ràwọ̀ ọjọ́ iwájú lélẹ́yìí. So mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Oṣù 6 di ọdún kan, ọ̀gá mi ò fẹ́ fi mí lẹ̀. Ọdún kan dọdún kan àbọ̀, ọdún kan àbọ̀ dọdún 2, ọdún 2. Nígbà tó yá, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láàrin èmi àti màdámù yẹn. Mi à ní nǹkan pọ̀ o, ṣùgbọ́n nínú ọmọọṣẹ́ tó tẹ̀lé wọ́n lọ́mọọṣẹ́ tó pọ̀, obìnrin ló pọ̀ jù, torí pé alága náà mọ̀ wọ́n mọ́ náà máa ń ṣe. So obìnrin ló pọ̀ jù, èmi nìkan lọkùnrin tán kọ́ńṣẹ́ nígbà yẹn o. Àfitọ́kùnrin mi, wọ́n ń gbọ́ mi báyìí, wọ́n ń wò mí, àfitọ́kùnrin mi bá ṣe dọ́dọ̀ wọn lénìí. So èmi nìkan lọkùnrin láàrin àwọn màmá màmá tó ń tẹ̀lé wọn. Àjọ máa ń lọ ń ṣe alága àjókòó, alága àdúró, máa gbé báàgì. Wọ́n trust mi pé mi ì ní jí owó. So tán ó wá jẹ́ kí n mọ̀ ń pa alága. So gbà tó yá, kò wá fẹ́, wọn fẹ́ kí n lọ. So gbogbo àwọn ọmọ wọn, wọ́n ti wà lamẹ́ríkà ń sìn, àwọn ọmọ wọn, gbogbo àwọn ọmọ wọn wá like mi. So gbogbo nǹkan ni mò ń ṣe ń bẹ̀, torí ẹ̀ ni mo ṣe mọ náà dá. So gbogbo nǹkan náà rán mi, kìkì pé kò sí ìbálòpọ̀. So a close gan. Agídí ni mo fi gbà yìí. Mo ń láti lọ bá mọ́mì mi àtọkọ wọn tó jẹ́ stepfather mi pé, ah, ẹ má wò mí ràn, mo ti ń pẹ́ ń bẹ̀ yẹn ni mo fi gbà yìí ní 203. So àdúpẹ́.
Ẹ wá gbà yìí ní 203.
Ọ̀gá Kọ́ládé Àlàbí, wọ́n padà nínú ìràwọ̀ ni wọ́n ti rí mi.
Nínú ìbẹ̀rẹ̀.
Wọ́n rí mi.
Ẹ bọ̀, ṣé ẹ̀yin lọ bá Kọ́ládé Àlàbí pé ẹ fẹ́ kọ́ṣẹ́ ni, àbí ẹ kàn ń wò wọ́n lókè rẹ̀ ńgbà?
Rárá, mo lọ bá wọn ní Màpó ńgbà yẹn. Èrò máa ń pọ̀, àwọn onítíátà, gbogbo àwọn olórin ńláńlá tán gbé wá sórí program. Mo lọ bá wọn ńgbà yẹn pé ẹ̀sà ẹ̀sà, ẹ mọ̀ ẹni téèyàn ń wò lókè lọ́hùn lọ́hùn, èèyàn ní lè wojú ẹ̀. So ẹ̀sà ẹ̀sà ẹ̀ tí wọ́n bá fẹ́ ṣe kankan, bí wọ́n náwó sí nǹkan, wọ́n fẹ́ gbé kínní, màá sáré bá wọn gbé bọ̀. Ńgbà yẹn, wọ́n rí mi bíi pé àwọn lè gbà mí. Alhaji Kọ́lá Olóòtú náà, wọ́n rí mi bíi pé àwọn lè gbà mí. Àwọn méjèèjì yẹn, ara tí mo fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni pé orúkọ mi ni wọ́n padà gbọ́ lórí afẹ́fẹ́ náà fi wá like mi.
So ẹ kúrò lọ́dọ̀ obìnrin yẹn ní 2003.
Three, bẹ́ẹ̀ ni sà.
Ṣé lẹ́sẹ̀kẹsẹ̀ náà lẹ bẹ̀rẹ̀ tí yín gbà yẹn?
Ah, lẹ́sẹ̀kẹsẹ̀ kọ́ o. Ọ̀gá mẹ́fà ló kọ́ mi ń ṣẹ́, ọ̀gá mẹ́fà.
Ṣé lẹ́yìn ẹyọ kan yẹn?
Ẹ lé pẹ̀lú òun, mo ti kà wọ́n mọ́. Mo kọ́ṣẹ́, mo kú lọ́dọ̀ wọn tí mo ṣe freedom bí gbà téèyàn ṣe wedding ni o.
Eh?
Torọ́ ga mi ò fẹ́ fi mí lẹ̀, ó dẹ̀ ti rò pé mi ì ní rówó ra gbogbo ohun tó kọ.
Ah,
Bẹ́ẹ̀ ni, wọ́n ń gbọ́ mi báyìí náà.
Torí iṣẹ́ ipa tẹ̀ ń kó ń bọ̀ báyìí.
Yes. She really loves me to an extent. Wọ́n fẹ́ kí n wọ́n lọ àkọ́bí wọn obìnrin ni. Wọ́n fọmọ yẹn tàn mí dúró pé Wùmí, Adéwùmí lórúkọ, ó ti wà nílé ọkọ o, ó ń wò mí báyìí l'Amẹ́ríkà. Ẹ Adéwùmí, ẹ Déwùmí lórúkọ ọmọ yẹn. Àbúrò ẹ̀ Déyẹmí, àbúrò ẹ̀ Désọ́lá, wọ́n jẹ́ mẹ́ta. So Déwùmí yẹn nìkan lóbìnrin. Ọ̀gá mi like mi débi pé ó ti fọmọ yẹn tàn mí rí, tá a jọ sọ nínú yàrá.
Nígbà tó ń ṣàrí ipa tí
pé pé ṣé o like ṣé o like Déwùmí ni? Ah, èmi wò pé, ah, kí lọ̀gá yẹn sọ, kí ni madam sọ yìí? Later, ìgbà tọ́rọ̀ yẹn diṣu atayanyan, ó diṣu atayanyan gan o, ó diṣu ata tá a gbéra wa dé police station, torọ́ ọmọ yẹn padà fall in love, tọmọ yẹn sá kúrò nílé.
Tó fẹ́ fi tàn yín gbà.
Story ńlá ni.
Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó pé 20 ọdún tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ jáde láyé. Tó bá di ọjọ́ 1 nínú oṣù karùn-ún, Friday, May 1st, ni a fẹ́ ṣe ayẹyẹ 28th memorial anniversary fún Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó yá, gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ẹ ti gbádùn Tọ́ba Ọ̀pálẹ̀yẹ nígbà yí ẹ̀, ẹ̀yin tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ti wúlò fún rí. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, àfẹ̀dẹ̀dára, olóhùn dídùn bí ọ̀gẹ̀dẹ̀, Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ẹ jẹ́ ká máa bọ̀ ní Continental Suite tó wà ní IBB Boulevard, Ìbàrà ní Abẹ́òkúta. Aago 10 òwúrọ̀ ní gbogbo ètò máa bẹ̀rẹ̀. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, iṣẹ́ tó ṣe sílẹ̀ ó sì ń fọhùn títí dòní. Iléeṣẹ́ Kasnati Sugar pẹ̀lú ẹbí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ló ṣe àgbékalẹ̀. Yẹmí Ṣòǹdéjìgún Àkàlà, aláṣẹ Yes FM, ní chief host. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, 07068113821. Òpì bàbá ó hópa.
Tọmọ yẹn padà fall in love.
Ẹ jẹ́
Later ní station ni ọ̀gá mi, madam, ti sọ pé, ah, mo fura sí wọn, sọ fún DPO pé mo fura sí wọn, mo ṣe pé mo rò pé bóyá mo fẹ́ kó jẹ́wọ́ fún mi, ṣùgbọ́n tó yọ mí ni pé ńgbà tán lọ ṣe test fún bí ọ̀sẹ̀ bíi mélòó kan, tọmọ yẹn fi sá kúrò nílé, mo ti kúrò lọ́dọ̀ mọ́mí ẹ̀, so mo mọ ibi tó wà, ọ̀dọ̀ ẹ̀gbọ́n bàbá ẹ̀ kan, àbúrò bàbá ẹ̀ kan, abẹ́gbọ́n bàbá ẹ̀ ló wà, mi rántí mọ́. Mo wá lọ máa ń wò ń bẹ̀. So ńgbà tán máa arrest mi, tí mo máa ọlọ́pàá lọ sí ilé ọ̀dọ̀ ẹ̀gbọ́n bàbá ẹ̀ yẹn, tọmọ yẹn dé, ọmọ yẹn ní mọ́mì òun ló sọ fóun pé kóun àti Kúnlé káwọn máa fẹ́ra, pé òun dẹ̀ gbìyànjú pé kí ó ní nǹkan kan pọ̀ pẹ̀lú òun, kó sọ òun dobìnrin. Ó ní rárá. DPO wa ní, ṣé bó ṣe wà báyìí, ò tí ì mọkùnrin? Ó ní bẹ́ẹ̀ ni. Màmá ẹni rọ́ ni o, ó ti fún lóyún, ó ti ṣẹ́yún fún. Wọ́n wá lọ ṣe test ní Mọ́kọ́lá, ní Group Medical, lọ́dún tá à ń sọ yẹn. That was 2005, yeah, bí early 05, mo rántí dáadáa. Wọ́n wá lọ ṣe test, wọ́n wá rí pé virgin ni. DPO yẹn wá ń ṣẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀ sí ọ̀gá mi pé, madam, torí pé ẹ rò pé ọmọ yìí ò léèyàn, àwọn ẹbí ẹ̀ ò lówó, tálákà, ẹ wá fẹ́ fìyà jẹ, ẹ fẹ́ ràn lẹ́wọ̀n raping, ẹ rẹ mọ yín ní nàá, result rèé, virgin ni. So bọ́lọ̀ ń ṣe kó mi yọ nínú saga yẹn nìyẹn. So àti ìbẹ̀rẹ̀ iṣẹ́ yìí ni mo ti ń ní saga títí dọ̀là mọ́ ni. Kì í ṣe pé cass, kì í ṣe pé àwọn ògo kan wà tó mú jàngbọ̀n lọ́wọ́.
So 2003 lẹ kúrò lọ́dọ̀ ọ̀gá yín, ibo lẹ tún wá lọ lẹ́yìn?
Ẹ ṣe, mi ì bá sì máa lọ ọbẹ̀ ṣe pé téèyàn bá iṣẹ́ yìí, èèyàn kì í gbà yọ̀ǹda tán pátá. Mi ì bá sì máa lọ ọ̀dọ̀ wọn, ṣùgbọ́n case yẹn ni ò jẹ́ ń lọ ọ̀dọ̀ wọn mọ́, torí wọ́n ti mọ sí mi mọ́lé, mọ́mì mi wọ́n ti mọ́lé.
Lórí ọ̀rọ̀ yìí.
Lórí ọ̀rọ̀ yẹn gbà yẹn. So ìyẹn ló wá, ìyá mi wá sọ gbólóhùn kan pé, ìwọ ọmọ yìí, mo dẹ̀ sọ fún ẹ pé seminary ni mo fẹ́ kó o lọ, wá wo tó wá kó mi sí lẹ́yìn counter ló ti ń sọ fún mi. Ó dùn mí gan nígbà yẹn. Ìyẹn mo fi wá pé n tó fi mú mi wọnú cell, tó mú ìyá mi wọ ẹ̀yìn counter, iṣẹ́ yìí máa ṣe là. So mo wá ń ó ẹ mọ̀, èpè ó ṣe, èpè ò ní ṣe, yóò fìrífìrí ẹ̀yàn á rí. So gbogbo time yẹn, 04, 05, 06, 07, ọdún 3 yẹn lágbára gan bí kí n fi iṣẹ́ yìí lẹ̀. Mo wá rìn kiri, màá máa lọ sí hall kan sí kejì.
Nìbàdàn.
Nìbàdàn, màá máa lọ sí hall kan sí kejì, hall kan sí kejì.
Láti wá tí màá jẹ. Seminary ni mummy mi fẹ́ kí n lọ.
Ẹ̀dùn hall tẹ́ ń lọ yẹn, ṣé ẹ̀ ń lọ gbóúnjẹ ń party ni àbí kí lẹ̀ ń ṣe ní hall?
Ah, méjèèjì ni o. Tí n bá débẹ̀, àkọ́kọ́ ná, mo ti jẹ jollof rice pẹ́, ó lè ti tó 4 days, 5 days ago àbí 2 weeks ago. Màá make sure pé mo jẹ jollof rice nínú hall yẹn. ní Party tí wọ́n pè mí sí yẹn, màá jẹun, mo ní mo lọ rán àwọn aṣọ bíi méjì kan pamọ́.
Party tán pè sí.
So pẹ̀lú fìlà, mi kì í fọwọ́ kàn wọ́n. Weekend ni máa ń fọwọ́ kàn wọ́n, màá wọ̀ ọ́, màá wá wánú hall kan lọ.
Ó tiẹ̀ dá, ìyẹn jẹ́ kí n rántí pé.
Tá bá lọ ṣe MC nìbàdàn kan, kì í gbádùn.
Kí ló dé?
Tá bá, ok, tá bá gba MC sí Ìbàdàn báyìí, tá bá dé Ìbàdàn pé adé party kìíní kan, ká tó dójú ká tó là, ẹ ti rí àwọn tó máa ti tò sẹ́yìn, wọ́n á lé ní 10, 15.
Ẹ wà lára wọn.
Mo yọjúràn gan tí ì ṣe díẹ̀. Nípa yọjúràn mi ló sọ mí di tí mo dà lẹ́nu ẹ̀, torí mo yọjúràn ni mo fi bá ẹ ẹ kọ́lọ́mbà mi tún ṣe wọ́n dáadáa sí i. Ọ̀gá téèyàn fi yan gan ni Alhaji Abdulrasaq Abdulganiu, Mr GRA Adékúnlé.
GRA.
Orúkọ mi wà, orúkọ wọn wà ní orúkọ mi. So nípa àyọjúràn ni mo fi bá wọn nínú hall KS Motel.
Ẹ̀yin kọ́ ló ń pè?
Èmi kọ́, ní 2007, mo rántí. So àwọn àti Ansom, MC Ansom náà wá ṣe MC nínú hall yẹn. Party ńlá ni. Ẹ̀hẹ̀, àwọn Ọlọ́run ti gbà fún wọn nígbà yẹn. Mi ò mọ èjì wọn o, mo gbọ́ pọ́n ṣe 50 lọ́jọ́ mẹ́ta.
Mr. GRA.
Yes. So èmi náà dẹ̀ ti ń wo 50 lọ́ọ̀kan báyìí, ó kù step méjì. So mi ì mọ èjì wọn bọ̀, mo rí pé youth làwọn náà nígbà yẹn. So bọ̀ wọ́n ti ń rí wọn, Alhaja Kaola, wọ́n ń gbéṣẹ́ fún wọn dáadáa nìbàdàn, so wọ́n ti ń di star. So mo ìwá wọnú hall yẹn tí mo rí wọn lórí stage, ah, mo ah, àwọn eléyìí ò ní jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ níbí o, àwọn eléyìí ò ní fẹ́ kí n súnmọ́ àwọn o. Mo wá style by style, mo lọ dúró sẹ́yìn speaker. Gbà tó yá wọn, mo súnmọ́ wọn. Gbà tó yá, mo bá wọn lọ gborúkọ wá ìyẹn chief kìnìún kan ti dé. So wọ́n notice mi. Nígbà tán wá ṣe tán, owó tán pa nígbà yẹn kò ń ṣòwò rẹpẹtẹ, owó nígbà yẹn. So wọ́n wá ń wá mi, èmi ń wò wọ́n lọ́ọ̀kan wọ́n ṣe ń kawó àwọn àtẹ́mísí Ansom.
Ansom.
Èmi ń wò wọ́n lọ́ọ̀kan pé, ah, àwọn arábìnrin ti ń kawó, sáwọn lè fún mi ní nǹkan kan báyìí. So mo wá rí i pé wọ́n ti ń ṣe báyìí pé bó ní bọ́ì tí bọ̀bọ̀ tó dúró tì wálẹ̀, bíi pé wọ́n ń wá mi. Mo kàn náwó báyìí ni pé èmi rè, èmi rè, èmi rè. Wọ́n á ní kí n wá, wọ́n á fún mi ní 3,000.
Nígbà yẹn.
3,000 yẹn mi ò gbà rí. So nígbà tó wá, mo wá rí i pé mò ń tẹ̀lé wọn jọ́ yẹn. Mo wá sọ fún wọn pé bàtà wọn lọ nu mọ́tò, wọ́n ń lo BM kékeré kan báyìí, kékeré pátápátá, MAP ní plate number ẹ̀mí lè gbàgbé, red colour. Wọ́n á fẹ́ wọnú mọ́tò, mo wá ní, "Ah, ẹ sà, ẹ sà, bí mo lè máa tẹ̀lé yín sà?" Torí owó tán fún mi yẹn, mo rí pé àwọn eléyìí. So náà wá ní, "Ah, no, pè mí, pè mí." Wá bá mi ní Màpó, wọ́n ń ṣe program ní Thursday, Gbẹdẹmukẹ. Mo wá lọ, àmọ́ ní Màpó, máa wá Màpó dáadáa. Èmi náà wá fọ́ǹbù bíi pé èmi àti Kọ́lá Aláwùjọ, èmi àti Kọ́lá Olóòtú jọ máa ń sọ̀rọ̀, èmi àti Kọ́lá Dé Àlàbí. Wọ́n ní ẹ wọ́n wá Màpó, ẹ àmì ìrẹ́ pàdé ẹ rí, wọ́n wá bẹ Thursday program tí mo ń lọ nìyẹn. Mo bá sport side sport lọ́dọ̀ wọn ń kọ́ṣẹ́. Mo bá ọ̀pọ̀lọpọ̀ Pajuwan lọ́dọ̀ wọn ń kọ́ṣẹ́. Gbogbo wọn náà ti di ńlá báyìí. So máa ń lọ gbà tí mo wá ń lọ yẹn, wọ́n wá like mi. Máa lọ ń bá wọn lé ní màlẹ́ fàlàfíà. Wọ́n wá like mi, ká voice bọ̀bọ̀ yìí, ó dà kó bold. So ọ̀gá wọn ni Wálé Làwà Ìṣọ̀lá l'Ógbómọ̀ṣọ́. So Wálé Làwà Ìṣọ̀lá yẹn, wọ́n wà ní Ògbómọ̀ṣọ́, ní NTA Ògbómọ̀ṣọ́. Wọ́n máa ń rán mi lọ síbẹ̀. So bó ṣe di pé ọ̀gá Wálé Làwà yẹn náà tún like mi nìyẹn, ló di pé wọ́n máa pè mí, "Hello, bóò ni sọ́gà rẹ̀ ọ̀rọ̀ ń sẹ́lẹ̀ ní yọjú sí mi." So bó ṣe di pé mo lọ́gàá mẹ́ta nìyẹn. So ọ̀gá Wálé Làwà Ìṣọ̀lá lọ̀gá kẹta. So ibẹ̀ ni mo wà tó fi di pé ọkọ̀ olóyún of blessed memory, Alhaji Fatai Yusuf, olóore mi ni, ó fi mí hàn fáyé, tó fi wá di pé ẹ sorry sir, kó tó dì yẹn, mi tí máa ṣe program o. Bàbá kan wà nìbàdàn, wọ́n ń pè ní Olúwawo ilẹ̀ Ìbàdàn, Àdùbí. Ọ̀gá wa kan ní BCOS, wọ́n pè wọ́n ní Tájú Ìṣọ̀lá. Tájú Ìṣọ̀lá yẹn ló wá pe GRA, torí GRA ń hot lọ́wọ́ gbà yẹn, wọ́n hot báyìí náà o. Wọ́n wá pe GRA pé GRA, Tájú Ìṣọ̀lá yẹn ní BCOS fi sí nkí Atrado bí board. So I think, mi ò rò pé wọ́n wà, sorry, mi mọ̀ tó wọ́n ti dàgbà gan-an Nígbà yẹn, àwọn náà head the board tó ń ṣe trado herbal, anything herbal.
nígbà yẹn. Àwọn ìṣègùn- Ìṣègùn ìbílẹ̀.
Yes.
Nǹkan.
So bàbá kan wá wò, àwọn ṣèpàtẹ lọ́wọ́, ń pè bàbá yẹn ní Olúwawo ilẹ̀ Ìbàdàn. Bàbá yẹn wá fẹ́ ṣe advert. Ọ̀gá Tájù Ṣọlá yẹn wá pe GRA. "Hello GRA, báwo ni? Yà afẹ́kọ̀ọ́ bá wa ṣe 5 minutes package." GRA wá ní, "À, irú iṣẹ́ wo ni?" Àwọn dẹ̀ wà bóyá fanatic ní kí n pè é, devoted Muslim ni wọ́n. Wọn ò dárúgbọ̀n sí o, but tírun bá jẹ́ 10 ni wọ́n á máa kí gbogbo ẹ̀. So GRA ló wá sọ fọ́gà Tájù Ṣọlá yẹn pé, "Ah, mi lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn o. Ah, babaláwo, mi lè polówó babaláwo, but tẹ́ ẹ̀ bá mind, mo lè bá yín wò kán náà boys mi bóyá tó bá lè ṣe." Meanwhile, kémi tó dọ́dọ̀ ẹ̀, kébi tí mo ti ń bọ̀ jìnnà, mo ti ń forí gbá gbogbo ẹ̀ bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó wà lára tí ì ṣe wèrè. GRA wá pe meeting. Mo like nǹkan ṣe lọ́jọ́ yẹn, lọ́dún tá à ń sọ yẹn. Wọ́n wá pe meeting, gbogbo àwa tá à ń tẹ̀lé wọn, èmi, Pajuan, Saidi Sport àtàwọn bíi mẹ́ta kan. So even Dáre ò tí ì dé, ọba Dáre Ọládọ̀sù kò tí ì dé, wise man kẹ lọ́n lọ́n lọ́n, àwa gbogbo àwa yẹn ti move kó n tó dé. So wọ́n wá pe gbogbo wa ní pálọ̀ wọn. Ìgbà yẹn, GRA máa ń ṣe soundtrack, jingle fáwọn onífíìmù, àwọn Epsilon, àwọn Wastayo, àjọ máa ń compose ni, torí wọ́n like mi pé ibo ni wọ́n ti máa ń rá àwọn Yorùbá ńláńlá, àwọn fọ̀fọ̀ tó máa ń a máa ń fi sínú script. So wọ́n like mi gan, but wọ́n ò fẹ́ gbéṣẹ́ yẹn fún mi direct, káwọn Saheed, àwọn Pajuan kọ́ máa lọ bínú pé bọ̀bọ́ ìbá wa ń bínú náà. Wọ́n wá ń pè mí tí wọ́n ní, "Ẹ̀yin gbogbo yín, ẹ̀yin mẹ́fà yìí, ó yá, ẹ kọ script, ẹ rehearse fún mi, mo fẹ́ kẹ́ ẹ polówó ẹni nínú pálọ̀ wọn." Èmi ni ẹ̀ kí mo dé last, èmi náà ní kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ tó. Ẹ̀ka àlẹ́ o, gbogbo ọmọ Nàìjíríà, mo kí wa nílé lóko lódò lẹ́yìn odi, mo kí wa tẹ̀sọ́ tẹ̀sọ́, mo kí wa tológun tológun. Ètò yìí, olóyè Àdùbí Olúwàwọlé Ìbàdàn ni wọ́n so nígbọ̀wọ́ ẹ̀. Ìwọ tí nǹkan mo ṣá bẹ̀rẹ̀ ṣe rí tí mo ṣe tán láàrin 5 minutes yẹn, wọ́n wá ní kí ẹni tó kàn ṣe. Saheed Sport wá dáhùn pé ọ̀gá, ó sọ fún GRA pé, "Ọ̀gá, ẹ má ẹ̀ka dára wa láàmú, bọ̀bọ̀ tó ṣẹ̀ṣẹ̀ dé yìí, Bẹ́wàjì, òun ní kẹ́ ẹ jẹ́ kó ṣe." Ó lóun tóun, ó ní sport ni òun lè ṣe, toró ń ṣe segment, sport segment nínú program GRA ńgbà yẹn.
òun lè
So pé sport lòun lè ṣe, Pajuan náà dẹ̀ rèé, òun rò pé ó lè ṣe eléyìí náà, ó ṣàná ó ṣàwọn tó kù. GRA bá ní, ṣé ẹ support pé kóun ló ṣe, toró òun ló dé láàsì o? Wọ́n ní ẹ jẹ́ kó ṣe náà. Mo ṣe ṣe nìyẹn. Ọ̀gá mi wá, GRA wá mú mi lọ sí Sawmill ní studio, àwa lọ record. Ẹyọ kan la rò pé a fẹ́ record. Àwọn people yẹn wọ́n sanwó mẹ́fà, six slot, a record 13 ní story tí ò jọra wọn. Ṣùgbọ́n ọ̀gá mi ṣe like mi nìyẹn. Mo ṣiṣẹ́ yẹn, ọ̀gá ní 5,000 ní bàbá yìí ń san o, wọ́n jẹ́wọ́ fún mi, ṣùgbọ́n ṣe mọ̀ kí màá sanwó studio, màá máa fún wọn ní 2,000. Ah, mo dọ̀bálẹ̀ pé wọ́n á tiẹ̀ gbọ́ mi nílé akéde. Ah, iṣẹ́ tí ìyá mi ti ní kí n má ṣe, ah, ẹ má fún mi ní nǹkan kankan. Mo ṣá ṣe é. Nígbà tó yá, bàbá yẹn ń tà, ó di pé ó dé stage kan, wọ́ ọ̀gá mi ti ń kún. Járe wá pè mí pé, "Wo Bẹ́wàjí, lọ bá bàbá yẹn fúnra rẹ̀, wò, gba nọ́mbà pé wọ́n ẹjọ́ lọ máa dì." Mo ṣe bẹ̀rẹ̀ sí gbowó gidi nìyẹn o. So bàbá yẹn wá gbé mi káàkiri. Bàbá yẹn ló kọ́kọ́ ra program fún mi ní state márùn: Ọ̀ṣun, Ògùn, Ọ̀yọ́ yẹn, Èkó yìí, Èkìtì. Mo máa bàbá yẹn ṣe program, 5 minutes yẹn wá di 30 minutes. Mo bá ṣiṣẹ́, iṣẹ́ ẹ̀ ni mò ń ṣe lọ́wọ́ tí Alhaji Fatai Yusuf Ọkọlóyún of blessed memory fi gbọ́ mi ní ilé akéde náà, fi introduce mi sí Alhaji Success lẹ́kọ̀ọ́. Bọ̀bọ̀ kan wà ń bá ó dà kó ṣẹ̀ṣẹ̀ dé ni, ẹ jẹ́ kó máa bá yín ṣe program. Mo ṣe ń bá Alhaji Success yẹn ṣe program dọ̀là. So ẹni.
Now, Ọkọ Olóyún wá ṣàrà airtime fún yín, bàbá kan ló kọ́ rà á. Lẹ́yìn ìgbà yẹn, ń ṣe program káàkiri káàkiri.
Bẹ́ẹ̀ni.
Program Ọkọ Olóyún yẹn ló wá tì yín síta?
Program Ọkọ Lóyún, mi ì bá Ọkọ Lóyún ṣe program, mo bá Ọkọ Lóyún ṣe promotion fún, ṣé mo lè dárúkọ product yẹn?
Ẹ ó ti lọ.
Mo bá ṣe Promotion, èmi mo ṣe promotion fún Fajik Flusher. Ìgbà tí mò ń ṣe lọ́wọ́ ní bọ̀dá wa Dr. Yomi Mate Ifankaliluya làwọn náà ní àwọn náà propose fún. Of blessed memory, ọ̀gá wa Timothy Agboola Ẹ̀rẹ̀kẹ́ni shop, àwọn náà propose fún.
Shop.
Bọ̀dá Razak Ọláìwọlá Òjòpá Agogo, àwọn náà propose fún. But èmi ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ní Ìbàdàn ní Mọ̀lété lọ́fíìsì ẹ̀.
Ìgbà yẹn.
So promotion tí mò ń ṣe yẹn, ṣe mọ̀ pé Ọkọ Olóyún máa ń kó àwọn tíátà jọ. So àwọn tíátà yẹn, area yẹn mo ti mọ̀ wọ́n. Promotion tí mò ń ṣe yẹn, ó tún pariwo mi, ló fi pariwo mi wá sẹ́kọ̀ọ́ pé ah, Ọkọ Olóyún ṣe. Tá a bá ń lọ ní títì báyìí, convoy ni pẹ̀lú àwọn ọlọ́pàá, pẹ̀lú mọ́tò truck bíi márùn-ún, torí the way tèmi ṣe máa ń ṣe róṣo tèmi, Ọkọ Olóyún like ẹ̀, ṣe àgbẹ̀ tó like ariwo ni. So èmi á gbé DJ sórí ẹ̀, máa lo mọ́tò truck ńlá, ó ti brand gbogbo ẹ̀, ariwo yẹn lọ. So ó pò kìkì Bẹ́wàjì Síta ń pa nígbà yẹn.
síta.
So tó fà á, mo lè sọ pé Ọkọ Olóyún wà lára àwọn tọ́lọ́run lò fún mi láti jáde.
láti Ah! Àwọn ìrírí mi wo lẹ tún ti ní ìdíṣẹ́ yìí tó jẹ́ má ní gbàgbé fún yín náà?
Ah, ó pọ̀ o. Àwọn tó mọ Bẹ́wàjì mọ̀ pé olóòtú máa ń kì mí lórí kíkan, á ní Bẹ́wàjì àfàìrẹ́ ni bájà tí ó wò gírí mọ́ra. Ọlọ́run fi ìjọ̀gbọ̀n ràn mí lọ́rùn. Bẹ́ẹ̀ ni sà, ó fi ìjàngbọ̀n, ó fi rọ̀ mí lọ́rùn. Mo máa ń like kí n kémi àtèèyàn kájọ máa ṣe fàǹfà sí nǹkan bọ̀, mi kì í jàjẹ̀bi. So definitely mo gbọ́dọ̀ jàre, mo gbọ́dọ̀ win. So but téèyàn bá sọ pé ó kù bí tí mo fẹ́ gbà yẹn, màá jẹ́ kó mọ̀ pé ọ̀nà pọ̀. So àwọn ẹ̀rí ó jẹ́ káwọn ẹ̀rí tí mo rí, mo ti lọ sí remand, mo lọ, mo lọ́dún 1 àtoṣù 2.
Eh?
Remand yàtọ̀ sẹ́wọ̀n o, mi ì wọṣọ blue o.
But inú agbègbè bẹ́ẹ̀ náà lẹ wà.
Ẹ wọ́n kó wa sọ́tọ̀. Àwọn kan wà tí wọ́n ti dájọ́ fún àti condemn àti ọlọ́dún 10, ọlọ́dún 15, àwọn yẹn ń wọ uniform.
But remand yẹn, ká ṣàṣì máa para wa.
Remand yẹn ni pé ATM kì í ṣe tí wọ́n fi ń gbowó, awaiting trial in magistrate, pé ẹ̀yin ẹlẹ́ẹ̀jẹ̀bi àbí àfojú yín rí 10, ó yẹ kó wọn síbí. So àwọn tán wọṣọ blue gan gbádùn bẹ́ẹ̀ ju àwa yẹn lọ. Ìdí nìyẹn tẹ́lòmíì bá délé ẹjọ́ ní next adjournment, a lọ náwó fún adájọ́ pé mo jẹ̀bi, toró oúnjẹ táwọn yẹn ń jẹ, ó rí i pé oúnjẹ wọn pọ̀ ju tiwa lọ.
Ọdún 1 àtoṣù 2.
So Ọdún 1 àtoṣù 2, 14 good months mo lò ń bẹ̀. Mo ṣe Christmas ń bẹ̀, mo ṣe ìtúnú àwẹ̀ ń bẹ̀, mo ṣe iléyá ń bẹ̀, mo ṣe New Year ń bẹ̀, mo ṣe.
Tíbo nìyẹn?
Àtìmọ́lé tó burú jù ní mo lọ. Kò sí kíjọba máa gbọ́ báyìí, governor wa, ẹ máa gbọ́ gbogbo governors. Bàbá Ọbásanjọ́ ni wọ́n kọ́ bẹ̀ yẹn, ni wọ́n kọ́ ìmọ̀gbà tán kọ́. Ó wà láyé ọba, ó wà lábẹ́òkúta. Ibẹ̀ yẹn, téèyàn bá lọ ọbẹ̀, tó bá lo ọ̀sẹ̀ kan, tó bá dé tí òkú sọ̀hún, ó ní nǹkan ṣe láyé, nǹkan rẹ̀ ní nǹkan yẹn kò tún gbọdọ̀ já burú mọ́, torí odindi aburú tí ń rap ló wà lọ́hùn tó lè gbẹ̀mí èèyàn láàrin ìṣẹ́jú kan. Àwọn tó ti lọ bẹ̀rí máa jẹ́rìí mi.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló gbé yín débẹ̀?
Ah, cash, ẹ tọwọ́ bọ̀ ọ̀rọ̀ gan o. Tí bá ní kí n tẹnubọ́n tó gbé mi lọ bẹ̀, àkóbá àdábá ló gbé mi lọ bẹ̀. Ṣé mọ̀ pé iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, àwa kan wà tó jẹ́ pé ẹnu wa dùn kọjá bó ṣe yẹ. Ó yẹ kẹ́nu èèyàn dùn, tẹ́nu ẹ̀ ò bá dùn, wọ́n ní patronize ẹ̀, but ó yẹ kó ní limit. Ìyẹn ni a fi ń dúpẹ́ lọ́wọ́ ìjọba tó gbé NBC kalẹ̀ láti máa check wa. Mo polówó àáfàá kan ní ọdún yẹn. So àáfàá yẹn, èmi á kàn fi nọ́mbẹ̀ síta. Ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn tó ń gbọ́ wa náà máa fẹ́ pe presenter kán tó lọ síbi tá a júwe fún wọn. So ẹni yẹn wá pè mí, madam yẹn pè mí, "Ah, madam," ó dẹ̀ wá yọjú sí mi, nǹkan báyìí, nǹkan báyìí ni challenge tóun ní. Mo dẹ̀ ní òkè. Ó lóun dẹ̀ gbọ́ pé mo polówó àáfàá kan báyìí báyìí báyìí. Ó dárúkọ àáfàá yẹn. Àáfàá yẹn ó ti kú báyìí, èmi ò mọ̀ kí 419 ni. So ó dárúkọ àáfàá yẹn. Àwọn tí mò ń polówó pọ̀ tán jẹ́ àáfàá, babaláwo tí mò ń polówó pọ̀, wòlíì tí mò ń polówó pọ̀. Mi ìbá ní kí n direct ẹ̀ lọ bò míì ní tí mo mọ̀ tó dá mi lójú, torí mo ṣẹ̀ṣẹ̀ ń polówó àáfàá yẹn, kò tí ì poṣù kan gbà yẹn.
Bọ̀ torí pé àáfàá yẹn ló dárúkọ, kó dẹ̀ má jẹ́ pé àáfàá ló dẹ́ sí mi.
Lọ bá ń wò.
Lọ bá àwọn bóyá yóò júwe mi fún ọ. So mo júwe pé ẹ lọ, ah ah, kíní kan yẹ àsìmọ́ tó ń ṣiṣẹ́ yìí, mi ò polówó 419 rí, èmi ò kí 419 ni. Ó lọ bẹ̀, wọ́n gba, wọ́n bẹ̀rẹ̀ sí í gbowó ń gbòòyà. Mi rí, mi gbọ́ nǹkan kan, mi ò tiẹ̀ gbọ́ nǹkan kan gan láti bẹ̀rẹ̀, torí pé èèyàn mélòó ni mo fẹ́ mọ check pé ẹjọ́ bíi tẹ́ ẹ lọ báwọn náà ṣe ń ṣe sí yín bẹ̀. So later, lẹ́yìn ọdún 2, àti wọ́n ti gba 80 something million lọ́wọ́ ẹ̀. Òun náà fẹ́ ṣe àṣírí owó, wọ́n gbé lọ sínú igbó. So kò wá rí wọn mọ́ ńgbà tó padà débẹ̀. Nínú dọ́là tí wọ́n bá àwọn 419 bọ́mọ yẹn ń ṣe, wọ́n fún díẹ̀ kó lọ ná, kó lọ ná, kó lè mọ̀ pé drum yẹn owó ló wà ń bẹ̀. Díẹ̀ tán fún kó lọ ná yẹn, ó lọ ná, ó rí i pé Haúsá gbà ń tòótọ́. Ah, so ó ti fojú view iye tó máa wà nínú drum yẹn lọ́dọ̀ wọn lọ́hùn. Drum owó ajé ẹ̀ náà ní kó wá gbé, náà ní kó lọ mú owó wá, ó dẹ̀ lọ wá, wọ́n dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀. Kódà kò ń ṣe transfer, wọ́n ní kó lọ kó dọ́là yẹn wá. Dọ́là náà gbà lọ́wọ́ ẹ̀. Gbà tán calculate tán ṣe, wọ́n ṣe à ń ṣẹ́ dọ́là, wọ́n ń ṣẹ́ dọ́là gbà yẹn ní 153. So gbà tán calculate dọ́là yẹn ló kú sí iye owó yẹn. So ńgbà tó máa competition sí Eléwéran l'Abẹ́òkúta, èmi tí mo polówó tó wá bá ló competition, torí kò ráwọn yẹn mọ́ náà, gbogbo nọ́mbà ò lọ. So èmi yẹn náà wá invite láti Eléwéran. CP Okoye ló wà mẹ́gbà yẹn, mo rántí. So mo lò 44 days l'Eléwéran. Ìgbà tí wọ́n rí mọ́, nígbà tí mo rojọ́, tí mo ṣe statement, ó sá. So kò wá mọ́. Wọ́n retí ẹ̀, retí ẹ̀, wọ́n rí ni mo fi pẹ́ ń bẹ̀. CP wá ń kọjá lọ ní cell, ó ń ṣe cell check, cell checking, pé ó máa ń ṣe bẹ́ẹ̀ every Monday. Ló wá rí mi, irùngbọ̀n ti kún bò mí. So bọ̀bọ̀ yìí, this guy never comot here. Ó wá ń sọ fún IPO mi, Bíọ́dún lórúkọ ẹ̀, Inspector Bíọ́dún, this guy ìyẹn ni, ah, we no see his complainant again since when, and you left him here? Can take him to court. Wọ́n fi gbé mi lọ sí court. So gbígbé mi tán gbé mi lọ sí kóòtù Adésango, court 3 ni wọ́n ní adájọ́ ti arise, so kán mọ kó wọn lọ sí remand, kán fún wọn l'adjournment mi. Ṣe kí mi ní complainant? Mo pẹ́ ń bẹ̀ yẹn, owó lọ sí lọ́ọ̀yà gbá mi, àwọn lọ́ọ̀yà kan gbá mi, àwọn oríṣiríṣi guarantor ẹ̀ṣọ́ tí gbá mi, kò sí nǹkan kan mọ́. Mo lo ọdún 1 àtoṣù 2, mi ì ṣí Eléwéran mọ́ o. So nígbà tí ọ̀gá wa tí APC débẹ̀, PDP ló wà ń bẹ̀ ńgbà yẹn, Jonathan. Ìgbà tí Buhari débẹ̀ ni Buhari reshuffle judiciary, náà change gbogbo àwọn judge, náà change CJN. So àwọn judges tán change yẹn náà wá ń check file, case file, case file, case file. Náà wá ní à case yìí, eléyìí láti 2000 and kìnìkan kìnìkan, kí ló ń ṣe bídì sí? Wọ́n ní kò ní complain náà, ẹ̀ẹ́dẹ̀ fílẹ̀ ń bẹ̀. Àdúrà náà ló gbà ó, torí mo di pastor nù cell. Bible tí mi ò kà ń ta, mo ka Genesis to Revelation, ẹ̀pá yìí wà. So wọ́n ṣe wàá pè mí njọ́ kan, bẹ́ẹ̀ wá jẹ́ Adékúnlé. Mo dìde láàrin èrò báyìí, òyà wọṣọ ẹ. Ṣùgbọ́n ọdún 1 àtoṣù 2 tí mo lọ lò yẹn, ẹ̀kọ́ tí mo kọ́ ni mo fi ń lò gbèsè ayé báyìí tó fi ń rọrùn, torí mo kẹ́kọ̀ọ́ tó pọ̀ gan. Client mi kan ṣoṣo tí mo ní lẹ́kọ̀ọ́, Alhaji Success, Ọlọ́run á jẹ́ kó túbọ̀ dáa fún wọn kan pẹ́ sí i. Ìdí ni pé téèyàn bá nírú client yẹn mẹ́ta àbí méjì, ó ti tó. Kì í ṣe pé wọ́n ń gbé owó fún mi o, tẹ́nìkan ò rírí o, but ní gbogbo ọdún 1 àtoṣù 2 tí mo lò nú àtìmọ́lé yẹn, ǹjẹ́ jẹ́ mọ̀ pé bàbá yẹn ò stop program mi ní Bond? Gbogbo àwọn presenter Èkó náà ló ń bá pé Bẹ́wàjí ti wà lẹ́wọ̀n, ẹjá wọn bá ń ṣe program, kò lè dé. Ah, wọ́n mọ̀nà bá bọnu mọ́tò ẹ̀ ní, wọ́n ló ṣe kinní kan ní ẹ̀wọ̀n gbére náà fún un. Kódà wọ́n ní kán lọ pa ni, bọ̀ wọn pààyàn mọ́ náà fi filẹ̀. So bàbá yẹn wà kò stop program mi, ó ní ẹ filẹ̀, yóò dé. Ó lóun sì ń bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀ pé ìyàwó ẹ̀.
Ẹdún wọn stop ẹ̀yìn òye mi, ṣé ti record lẹ́ni?
Ẹ ṣe. Nígbà táwa lọ bá lè ń dé ní Ìkòyí, a máa record sí orí Chrome cassette 30 30 wà, 60 wà, 90 wà. A máa ṣe sórí 30 torí 28, 25 minutes la gbọ́dọ̀ record.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
A send ẹ̀, máa lọ sí Ìwó Road, máa send ẹ̀, máa lọ sí Ìwó Road, máa send ẹ̀. Gbà tó yá, CD dé.
Compact à ń ṣe sórí CD. Màá lọ sí wòrò, màá kọrúkọ sí envelope ẹ̀, màá send ẹ̀. Aláàjì yẹn arán ọmọọṣẹ́ wọn kan lọ gbà ní Òṣòdì. Gbogbo àwọn CD yẹn tí mo ti ń bá wọn ṣe program láti bí ọdún 8, ó wà lọ́wọ́ wọn. So wọ́n wá ń yọ date kúrò nínú ẹyọ kọ̀ọ̀kan, wọ́n wá ń replay ẹ̀. Ó dẹ̀ ń sanwó fún rédíò, kò dẹ̀ tà bó ṣe yẹ kó tà, torí pé story ìyá àbèjì tá a sọ níjọ́ tí wọ́n tún ti tún gbọ́, ó ti tún lò for complete a year and 2 months. Mo dé bá program mi lórí afẹ́fẹ́ ni. So kíní yẹn tún wá ṣẹlẹ̀ nínú cell. Mò ń ṣe presenter náà nínú cell, mò ń sọ̀rírí ayé fún wọn bẹ̀, torí pé ìkànnù àwọn wọ́dà kan wà bá mi níjọ́ kan ni. Ó ní, "À, Bẹ́wàjí Adékúnlé." Mo dìde báyìí, ó ní, "À, wá, iṣẹ́ wo ló ń ṣe?" Ah, mo ní presenter ni mí, journalist ni mí. Ó ní, "À, òun ṣe program ní Radio Nigeria." Mo ní, "Bẹ́ẹ̀ ni sà." "Ọjọ́ òní program ẹ̀?" Mo ní, "Alẹ́ Monday, 10 to 10:30." Ah, ó ní, "Ẹ̀hẹ́n, ìwọ náà ni mo gbọ́ lálẹ́ àná náà. Ah, báwo lè ṣe ń ṣe?" Ah, mo ní wọ́n ń lo recording nítorí ìyàwó mi ti sọ fún mi tẹ́lẹ̀ pé Alhaji ṣì ń lo recording yẹn lọ. So wọ́dà yẹn ló wá tú àṣírí mi fún gbogbo ọgbà pé presenter ni. Tí ó bá ti wá dalẹ́ Monday, tó bá wà night, á wá tune sí Bond, á máa play fáwọn tó kù. Ló fi di pé àwọn alágbára nù cell yẹn tán lè nàyàn fọ́ lójú wa ní àlàyé wà á bí wọ́n ní presenter wà á sọ̀rọ̀ ayé fáwa náà. Mo wá ń sọ fún wọn ni mo fi ń rí nǹkan jẹ òǹkàlẹ̀ ilé àmúwó wá. Gbogbo ọgbà yẹn máa dákẹ́ ní táyì tí bá ń sọ lọ́wọ́ ni. Tí wọ́dà náà máa dákẹ́ tán máa gbọ́ mi. Ojú ti rí gan.
Ah. Ó dà nígbà tẹ wá kú padà yẹn ni aláàjì yẹn bá tún bẹ̀rẹ̀ sponsor padà pẹ̀lú yín.
Títí dọ̀la, tẹ bá tún síbẹ̀ gbọ́.
Kí ló ń tà?
Àfáà ní mo ti ń polówó wọn, ó ti pẹ́ gan, so orúkọ wọn ò dẹ̀ bàjẹ́, wọ́n ń dàlejò lónìí.
Láti fi ẹ̀mí ìmoore hàn, ẹ sọ̀rọ̀ nípa wọn láàrin ìṣẹ́jú kan, mo fún yín lórí ọ̀fẹ́.
Ẹ ṣe. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá lórí Àlàǹgèrè, lórí Katsina, ṣe rí ẹni tí ò bá ìyà ò jẹ́ olóògbọ́n tani tíṣà ẹ̀. Ọ̀túnba Bẹ́wàjí, mo ní sponsor client tó pọ̀ díẹ̀, ṣùgbọ́n nínú gbogbo wọn, wọ́n ti pọ̀ tó, Alhaji Tajudeen Afọlábí Success, nínú biography ayé mi, mi ì lè yọ orúkọ ẹ̀ kúrò ńbẹ̀ láéláé, nítorí pé ohun tí ìyá àti bàbá ò lè ṣe fún mi, Alhaji Success ṣe. Kí ni nǹkan náà? Ni pé kò jẹ́ kí orúkọ mi ó parẹ́ nígbà tí mo wà láhàámọ́. So kíní yẹn really help mi nígbà tí mo dé ni mo fi ń ríṣẹ́ gbà padà. So Alhaji Tajudeen Afọlábí Success, nǹkan yóò ní bàjẹ́. Ẹ ọmọ yín, ìyàwó, ẹbí, ará, wọn nípa yín lẹ́kún. Ẹ̀yin tẹ́ ẹ bá wò sọ́tún, wò sósì, tẹ́ ẹ wo ibi tẹ́ ẹ lè lọ tí ó rújú, tó nílò spiritual attention, Alhaji Success.
Báwo ló ṣe wá rí lára yín nígbà tọkọ lóyún kú?
Ah, ó dùn mí gan. Ọjọ́ yẹn, èmi gangan wà nínú ìbànújẹ́ kí n tó tún wá gbọ́ ìbànújẹ́ tiẹ̀, kí n tó gbọ́ kú ẹ̀. Inú mi ò dùn lọ́jọ́ yẹn. Ìdí tí inú mi ò fi dùn ni pé mo bá ẹnìkan ṣiṣẹ́, so ẹnìyẹn wá, mo introduce wọn síra wọn, ẹnìyẹn wọ́n wá gbá ẹnìyẹn, so èmi lẹnìyẹn mú ló kọ́kọ́ mú kó tó rí ẹnìyẹn mú.
Ta ló gbá? Ọgbà ènìyàn àbí?
Èmi introduce ẹni yẹn sí woman yẹn sí yàn. Ẹni tí mo introduce ẹ̀ sí yẹn wá gbá woman yẹn. Èmi ni woman yẹn wá fi track ẹni yẹn. So mo lò 2 days ní Zone 2. So Zone 2 tí mò ń wọ̀ nsìn, tèmi àti AIG jọ ń jókòó sọ̀rọ̀, mo lò 2 days níbẹ̀. So kan tó wá mú ẹni yẹn, wọ́n ṣe wá release mi, wọ́n rí pé mi mọ̀ ń pa ẹ̀. So ọjọ́ yẹn ni wọ́n release mi tí mo délé. Ọjọ́ yẹn bọ́ sọ́jọ́ Friday ni mo gbọ́ pé ọkọ lóyún kú.
Nínú gbogbo ìrìn àjò tẹ́ ti ń sọ yẹn, ẹ ti sọ bẹ́ẹ̀ yẹn tí Kọ́lá Olóòtú ṣe wá padà relate mi tí gbọ́ tí Kọ́ládé Àlàbí ń bẹ̀.
Ẹ ṣe. Nígbà tí à ń jagun FIBAN lọ́wọ́, tá à ń ṣe òṣèlú FIBAN lọ́wọ́, ọ̀gá Kọ́ládé Àlàbí notice mi, torí pé bọ̀dá Yínká padà ń wádìí pé, "Ah, báwo ló ṣe ṣẹlẹ̀?" Wọn ò dẹ̀ mọ̀ mí, èmi lèmi mọ ọ̀gá Yínká Ayéfẹ́lẹ́. So náà wá ibẹ̀ náà ti ń gbọ́ orúkọ pé boy kan wà ní Bẹ́wàjí náà ń pè é, òun ní PRO olóòtú, òun ló ń sáré káàkiri, ló ń kó youth jọ.
So ibẹ̀ lọ̀gá Kọ́ládé ti notice mi. Ọ̀gá Kọ́ládé wá pè mí pé kí n yọjú sáwọn nílé àwọn nìbàdàn, ilé wọn tó wà nìbàdàn. Mo wá yọjú síbẹ̀, ló fi di pé àmọ́ra àríra. Mo wá rán wọn létí pé àmọ́ ń wá ń gbà kan, ẹ ti gbàgbé. So bó ṣe di pé a close nìyẹn. So ọ̀gá mi ni wọ́n.
Ìgbà wo ni ìrìn àjò wa sọ yín di Ẹ̀gbá abẹ́ kan ṣètò ń bẹ̀ ń jáde ni?
Ẹ̀gbá.
Ṣé ẹ wá sẹ́gbà?
Mo wá sẹ́gbà, mo gbé Ẹ̀gbá. Ìyàwó mi ọmọ Ṣàjẹ́ ni, ọmọ òkè Ṣàjẹ́ ni. Iṣẹ́ ọkọ lóyún ló gbé mi wá sí Ẹ̀gbá. Ẹ̀mí ìdí Abẹ́òkúta rí. Ìgbà tí mo máa kọ́kọ́ bọ́ọ̀lẹ̀ ní Àdàtán, Aláwìyé ló wá mú mi. Aláwìyé ni ọkọ lóyún, kó mọ̀ pé mọ́ báyìí o. Aláwìyé lọkọ lóyún pè pé bọ́kàn ń bọ̀ láti Ìbàdàn, presenter ni, ẹ lọ bá mi pàdé ẹ̀, ẹ lọ bá mi fi sí hòtẹ́ẹ̀. Aláwìyé ló wá pàdé mi ládàtán. Ọkọ lóyún ló wá fún mi ní ọ́fíìsì ní Jàyè, odidi building báyìí lókè.
Upstairs báyìí.
Yes, so ibẹ̀ ni mò ń lò.
Ah. Wá ṣàkíyèsí nǹkan kan, Bẹ́wàjì.
Yes, sir.
Ọ̀túnba, sorry, Ọ̀túnba Bẹ́wàjì.
Bẹ́ẹ̀ni.
Tí
Ẹ tún lè pè mí láàrẹ.
Ààrẹ.
Ààrẹ Akọ̀yà of Ìṣẹ́rí Ọlọ́fin Kingdom.
Of Ìṣẹ́rí. Mo rí pé tí ọ̀pọ̀ àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ bá fẹ́ ṣe nǹkan, ẹ máa ń dúró tán. Mo ti ń ṣàkíyèsí yẹn tipẹ́. Mo ti ẹ̀ ń wá bàbá wa ìyẹ́jọ́ bá mi ṣiṣẹ́ lórí ẹ̀, Ibrahim Adéṣọlá Àrẹ̀mú Àkàmàrà.
Ẹ nídìí àti wá wọn káàkiri, tòsí mi náà wà.
Ẹ jọ̀ọ́.
Bàbá mi ni.
Ẹ tó bá di bí ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ jọ̀ọ́, mo ní láti wá, ẹ jọ̀ọ́.
Kò sí problem.
Èmi náà ẹ máa ń sọ̀rọ̀.
Wọ́n ti wá sórí program yìí rí. Program yìí wọ́n ti wá rí.
Wọ́n ti wá rí. Wọ́n ti wá.
Ẹ tún wá fẹ́ kán wá àbí?
Nípa event kan tó ń fẹ́ ṣe.
Nípa event yẹn.
Mo rí pé ẹ máa ń dúró tí àwọn àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ yìí bá fẹ́ ṣe nǹkan. Mo rántí ìgbà tí Mákindé Fásunlé náà ṣe event, ẹ dúró tán.
Ọ̀gá mi ni.
Kí lẹ rò tẹ fi ń ṣe yẹn? Ṣé máa bá mi ṣe lórí Takamara yẹn?
Máa ṣiṣẹ́ lórí ẹ̀.
Torí mo fẹ́ rí wọn ní oṣù May.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Bí èní ṣe jẹ́ April 13 sí, mo mọ̀ọ́mọ̀ jẹ́ ká ṣètò ilé ní.
Ẹ mi ò kẹ́ máa ń sọ date o.
Máa sọ date. Bí èní ṣe jẹ́ April 30. Ṣe rí lára ìdí tí mo fi gbé yín wá ni pé tá a bá ń sọ̀rọ̀ nípa ẹgbẹ́ FIBAN lónìí àbẹ́ ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, a lè yọ ti Gbẹ́ngà Adébóyè sẹ́yìn.
Láyé láyé.
Èní ló pé 23 years tí Gbẹ́ngà Adébóyè kú. Èní ló pé 20 years tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ kú. Tó bá di ọ̀la ń sìn, èmi fẹ́ celebrate 20 years tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ti jáde láyé. Tó bá ń sọ nípa àwọn tó dá ẹgbẹ́ FIBAN sílẹ̀, Gbẹ́ngà Adébóyè, Tọ́ba Ọ̀pálẹ̀yẹ kó ipa tó pọ̀. So mo mọ̀ọ́mọ̀ mú yín wá lónìí, so ẹ máa bá mi ṣiṣẹ́ lórí Alhaji Adéṣọlá Àrẹ̀mú Àkà.
Adéṣọlá. Àrẹ̀mú,
Kì í ṣe pé mi lè pè wọ́n, but ọ́fíìsì yìí gangan mọ́. Kí lẹ rò débi pé táwọn àgbààgbà fẹ́ ṣe nǹkan yẹn, máa ń fẹ́ support wọn?
Ẹ ṣe, ẹni tí yóò bá dàgbà, ó gbọ́dọ̀ pọ́n àgbà lé, ìyẹn àgbà tó bá ṣe é pọ́n lé. Aláàjì, èmi fún wọn lórúkọ méjì kan nígbà tí ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lórí social media pé ọ̀rọ̀ gbá ọ̀rọ̀ àwo. Nígbà tí wọ́n lọ, tí wọ́n dé, wọ́n lọ ẹ̀wọ̀n o bọ̀. Nígbà tí gbogbo ọ̀rọ̀ yẹn já gidigidigidigidi, nígbà tí wọ́n padà sórí afẹ́fẹ́, mo wá lọ bá wọn, ní, "Aláàjì, ẹ tètè fún mi gbọ́. À ibi tí ìlú yìí dẹ̀ dé náà, àwa náà mọ̀yàn díẹ̀, kò yẹ kó lọ bẹ́ẹ̀." Wọ́n ní, "Bẹ́wàjì, fílẹ̀ fílẹ̀, já gbàgbé ẹ̀." Mo ní, "Ọ̀gá, mo wá fún yín ní orúkọ méjì kún orúkọ yín." Wọ́n ní, "Kí ni?" Mo ní, "Aṣíwájú Àjàbọ̀ one," pé torí n tó ṣẹlẹ̀ sí yín, ha, Àjàbọ̀ ni o, ó yẹ kẹ́ni yẹn ó kú láàyè ni, kó wà láyé kó sì ti kú, ṣùgbọ́n Ọlọ́run tó tún wá dá yín padà sórí afẹ́fẹ́, Àjàbọ̀ ni yín, aṣíwájú ni yín. So àtijọ́ yẹn ni mo nífẹ̀ẹ́ wọn gan ju ti tẹ́lẹ̀ lọ. So ìbéèrè tẹ́ wá béèrè, gbogbo àwọn àgbàlagbà yẹn, iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ kò fún wa láàyè láti máa ṣerú táwọn onítíátà ń ṣe, tí ọ̀rẹ́ mi máa ń ṣe, Kúnlé Àfọ́, pé ẹ ká lọ bá àwọn àgbàlagbà ká ṣe iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lélẹ́yìí. Ẹnìkan ti mú idea yẹn wá fún mi, ní no, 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 pé àwa ò lè ṣerú ẹ̀, pé reason ni pé iṣẹ́ tíátà ó yàtọ̀ sí, ó fi díẹ̀ yàtọ̀ sí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Kò possible kó gbé ó dáa àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ wo ní ìsìn ni ò lè rìn, tó ní stroke, Tí o fẹ́ lọ sọ pé o fẹ́ lọ kówó fún àbọ̀ fẹ́ bá gba owó, sọ kí n gbọ́. So kò sí. So àwa sọ̀rọ̀sọ̀rọ̀ máa ń mú nǹkan mọ́ra. So ìdí nìyẹn, gbogbo àwọn àgbàlagbà yẹn, àwa tá a jẹ́ youth, tá a bá rí àgbàlagbà tí ó deserve honour, ó deserve respect, ó deserve celebration, ẹ jẹ́ ká celebrate ẹ̀ lójú ayé ẹ̀. Kò yẹ kó jẹ́ pé gbà tó bá kú ni a máa wá sọ pé a fẹ́ ṣe candle night, a fẹ́ fún ìyàwó wọn lówó, jẹ́ káwọn gangan gbádùn ayé wọn kan tó kú. So ìdí nìyẹn. Ẹ̀ṣẹ̀ wá rí ti Alhaji Aṣíwájú Àjàbọ́ Adéṣọlá Ibrahim Àrẹ̀mú Àkàmàrà. Ìgbà tí mo dé Kòròdú, tí mo dé Kó, wọ́n tẹ́wọ́ gbà mí. Wọ́n sọ pé torí mo lẹ́bùn. Àwọn àgbàlagbà mi ò ní ṣe bẹ́ẹ̀. Wọ́n ní ọmọ yìí dé, ó fẹ́ lé wa ni o, ẹ má jẹ́ ó dúró. Wọ́n tẹ́wọ́ gbà mí. So mo dẹ̀ rí wọn, mo wò wọ́n, mo assess wọn dáadáa. Wọ́n ní kinní kan tí ó ṣọ̀ wọ́n. Ṣé mo lè sọ sà?
Ẹ sọ.
Nǹkan kan tó ṣọ̀ wọ́n lára wọn láàárín àwọn àgbàlagbà sọ̀rọ̀sọ̀rọ̀ tó kù ni pé ṣàṣà ní sọ̀rọ̀sọ̀rọ̀ tó ń ṣèrírí ayé tí ò sínú ẹgbẹ́. Ẹnu mi gbà á, nínú kó jẹ́ Aborigine, nínú kó jẹ́ RF, nínú kó jẹ́ Ògbóni, nínú kó jẹ́ Òṣùgbó, nínú kó jẹ́ Àwọ̀pa. Kì í ṣe pé tán bá ṣe wọn ní lórúkọ àbí wọn ò ní pẹ́ láyé. Ìgbàgbọ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bọ̀ bàbá yìí, mo súnmọ́ débi pé àwọn ò mọ̀ pé mò ń ṣèwádìí nípa àwọn ni. Mo ti ṣèdè sí wọn rí tàn dáhùn, mo ti ṣoríṣiríṣi tí mo rí pé ah, ẹni yóò sí ń bẹ̀ jàre. Mo wá jókòó, mo wá pé ah, bó o ló ṣe wá ṣe tó fi ní gbogbo tó ní tó fi ah, kì í dẹ̀. Mo tún lọ bá wọn ní studio ìjọ tó ń ṣe program ìrírí ayé wọn tán máa ń ṣe ìyá tán ṣe yẹn ní rédíò tán ti ń ṣe. Mo lọ bá wọn, mo jókòó tí wọn báyìí, mo ń wò wọn láti bẹ̀rẹ̀ 2 hours yẹn. Mo rí pé máa yìí kò fi kan pé méjì. Mo dẹ̀ rí pé wọ́n gbé script síwájú, wọ́n dẹ̀ ń sọ, ó dẹ̀ ń tẹ̀léra wọn ní àwọn Yorùbá gbàǹkọ̀ gbàǹkọ̀ gbàǹkọ̀. Mo dẹ̀ rí pé wọ́n ní unique voice, unique voice. Àwa yìí, mo lè sọ pé mò ń sin ẹnìkan báyìí jẹ, ẹnu mi gbà, ọ̀gá mi lẹni yẹn, Alhaji Mọ́gàjí Kọ́lá Olóòtú. Tí n bá fẹ́ ṣe program bíi Kọ́lá Olóòtú, tí mi bá tí ì dárúkọ mi, ẹ rò pé àwọn ni wọ́n ń ṣètò, torí mo nífẹ̀ẹ́ wọn gan. Ẹni tí èèyàn bá nífẹ̀ẹ́ lèèyàn ń jọ pé lágbájá jọ lágbájá, ó nífẹ̀ẹ́ ni o. Tí ò bá nífẹ̀ẹ́, tí wọ́n bá ní ó máa fẹ́ jọ ẹ mọ̀, mi ò jọ lórí burúkú o, torí pé wọ́n ṣe dáadáa nú ayé. So mo wá rí pé bàbá yìí, Àkàmàrà, wọ́n ní unique voice, wọ́n ní attractive voice. N tá a dẹ̀ nídìí rédíò náà nìyẹn. So ni mo ṣe like wọn, ni mo ṣe wò pé wọ́n due fún láti ṣe celebration. 40 years ni, 40 years ní dọ̀sẹ̀. Àwọn kan sọ pé wọ́n tó bẹ́ẹ̀, pé àti kinní kan ẹ, ó ní 37, ó ní kinní kan 7. Wọ́n ṣí ọjọ́ tí wọ́n ti ń lọ káàkiri, wọ́n ṣí mọ́. Wọ́n ṣí ọjọ́ tí wọ́n ti ń tẹ̀ láwọn Gbẹ́ngà Adébóyè, tẹ̀ láwọn Kọ́lá Ọláwuyì, wọ́n ṣí mọ́. Wọ́n wá tún wá ṣí mọ́jọ́ tí wọ́n dórí afẹ́fẹ́ ló fi jẹ́ 40.
40 years. Ó dà, tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run, nínú oṣù May, ẹ máa láǹfààní ẹ ọ́fíìsì ń bí náà máa fẹ́ wá, kò ná mi ní nǹkan kan láti wá.
Ẹ ṣe.
Ẹ kí ló wá fa ètò kan tẹ́ ẹ wá ń ṣe tó gbalẹ̀ gbòde báyìí tó ń pè ní Ẹgbani Ẹlàjà?
Ah, time wọn sí ẹ ok, n tó fà á, ẹ jẹ́ kí n sọ ní ṣókí. N tó fà á ni pé n tó jú mi rí nígbà tí mo wà látìmọ́lé. Ìgbà tí mo wà látìmọ́lé yẹn, mo rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, mo rí oríṣiríṣi ìrírí ayé. Mo rí babaláwo tán gbé wá bẹ̀, mo rí àáfàá ńlá tán gbé wá bẹ̀, mo rí olóṣèlú, mo rí ọlọ́pàá, mo rí sójà. Kò sí ipò tí ò sí látìmọ́lé. So mo wá wò pé ah, mo wá rí pé àwọn kan wà ń bẹ̀ tí wọ́n ní olùgbèjà ló jẹ́ kán pẹ́ ń bẹ̀, torí èmi náà ò ní ní, torí gbogbo time tá à ń fa ọ̀rọ̀ fíbà yẹn, tá à ń jagun káàkiri, ṣe òṣèlú fíbà kiri yẹn, lọ́pọ̀lọpọ̀ fi dìde sí mi. Ọ̀rẹ́ mi kan ṣoṣo tó yọjú sí mi tí mi lè gbàgbé láyé, Làdìsá onítaìsí. Ẹ gbọ́ngbà yẹn ni ẹ̀yin náà bá wá.
Mi gbọ́ o.
So ó yọjú sí mi, gbogbo àwọn èèyàn ń sá pé bẹ́ẹ̀ wàjí wà lẹ́wọ̀n, ẹ wọ́n yọjú sí o. Wọ́n ló gba 86 million, wọ́n ní kinní kan million. Ah, kọ́mọ̀ náwó sí ọ pé wọ́n náà wà ń bẹ̀. Ṣùgbọ́n Àdìsá wá, mi ì lè gbàgbé, suit ló wọ̀ lọ́jọ́ yẹn, black náà kàn wá sí mi wá. Mi kì í lálejò, mi kì í ní visitor. Wọ́n kàn lẹ́nìkan béèrè mu ni, ah, visitor ta ló lè jẹ́? Nígbà tí mo dé bẹ̀ báyìí, tí mo dé ọ́fíìsì chief warder lórí bẹ́bẹ́, ah, mo ní bẹ́ẹ̀. Ọjọ́ yẹn lọ́jọ́ tí mo sunkún nínú ibẹ̀ yẹn, ọjọ́ yẹn nìkan. Gbogbo ọjọ́ tó kù mo fi ń rẹ́rìn ni, torí inú mi ń dùn pé mò ń kẹ́kọ̀ọ́ ń bí. So mo rí i ó wá. Kí mo fẹ́ fà wọ́n ni wípé nínú ibẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ló wà ń bẹ̀ tí wọ́n fọwọ́ agbára jù síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló wà ń bẹ̀ tó jẹ́ pé wọ́n lo ipò wọ́n fi jù síbẹ̀ ni mo fi gbé Ẹgbani Ẹlàjà kalẹ̀. Ọlọ́run dẹ̀ tẹ́wọ́ gbà.
Tètò yẹn wà fún nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣé gan. Ẹni tẹ́ ti ń gbádùn láti bí ìṣẹ́jú mélòó kan lórí ètò yìí lónìí ni Ọ̀túnba Bẹ́wàjí Adékúnlé, tí wọ́n tún jẹ́ olóyè.
Ààrẹ Akọ̀yà.
Ààrẹ Akọ̀yà.
Ìlú ló fi mí jẹ.
Ìlú wo nìyẹn náà?
Ìṣẹ̀rí Ọlọ́fin.
Ìṣẹ̀rí Ọlọ́fin.
Bẹ́ẹ̀ni. Lábẹ́ kábíyèsí, bàbá kábíyèsí o, Ọba Lásùnkànmí Bello.
Ẹ ṣé. Ní àkótán yẹn, ṣé Christian ní àbí Muslim?
Wọ́n bí mi nídìílé Kìrìsìtẹ́nì ní ilé CAC. Mo kọ́ iṣẹ́ lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ àgbà mùsùlùmí, tí wọ́n jẹ́ mùsùlùmí. Nígbà tí n kọ́kọ́ polówó láyé, tí màá kọ́kọ́ sọ̀rọ̀ lórí rédíò, babaláwo ni mo polówó.
Ó ti tán, ẹ ti kó mẹ́tẹ̀ẹ̀ta pọ̀, ẹ pa kámẹ́rà. Ok, bóyá àwọn èèyàn ní ìbéèrè kan àbí nǹkan kan tó ń fẹ́ béèrè lọ yín ní pàtàkì nípa àwọn ìrírí yín tàbí lórí ọ̀rọ̀ ìgbani ẹ̀làjà yẹn, ẹ bá mi fún wọn lẹ́rọ ìbánisọ̀rọ̀ yẹn.
Ẹ jẹ́ kí lórí YouTube, ẹ lọ síbẹ̀, Bẹ́wàjí TV, ó wà níbẹ̀. Mi kì í fẹ́ fi nọ́mbà lẹ̀ torí àwọn tó pọ̀ lọ́fíìsì ní ìsìn tí wọ́n wá tá à ránṣẹ́ sí, tí wọ́n pé owó ráìsì náà wá gbà, tàbá tí wọ́n lọ fi nọ́mbà lẹ̀ sí. But torí ẹ̀yin olólùfẹ́ mi tẹ wà ní diaspora, ẹ jẹ́ ká pàdé lórí WhatsApp, 07052242522. Tẹ bá pè direct, manager mi ló máa gbé, ṣùgbọ́n tẹ bá wá sórí WhatsApp, ẹ bá mi sọ̀rọ̀, 07052242522.
Nọ́mbà yẹn ló lè get yín sí.
Bẹ́ẹ̀ ni sà.
Lọ́fíìsì wà?
Ọ́fíìsì mi wà lógìjó, nọ́mbà 76, Transformer bus stop, àdójúkọ Sterling Bank nílùú Ògìjó, Ìkòròdú, Ṣàgámù Road.
Ẹ promise wa pé tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, lágbára Ọlọ́run, akámára máa padà sọ.
Ah, àjọ máa wà níbọ̀, àwọn nìkan náà máa sọ̀rọ̀ náà máa ṣètò, àjọ máa wà ní kò sí wàhálà.
Ní àkótán ẹ̀sẹ̀, ṣé Christian ní àbí Muslim?
Tí mo bá sọ pé mi kì í ṣe Christian.
Bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan níparí yẹn, mo fẹ́ kẹ́ ẹ tún sọ.
Ok.
Bẹ́ẹ̀ ṣe sọ, mo fẹ́ lo
N tó ṣẹlẹ̀ ni pé ìdílé ìgbàgbọ́ Kristẹni náà ti bí mi. CAC ni wọ́n ti bí mi. Ìgbà tí mo wá ń dàgbà, tí mo fẹ́ kọ́ṣẹ́ iṣẹ́ yìí, ọ̀dọ̀ àwọn mùsùlùmí, gbogbo àwọn ọ̀gá mi mùsùlùmí ni wọ́n.
Ṣùgbọ́n
Ìgbà tí mo fẹ́ kọ́kọ́ ṣe program ní ilé akéde ní Basọ̀run Ìbàdàn, babaláwo Olúwo Ìbàdàn ni mo kọ́kọ́ polówó.
Ẹ pa kámẹ́rà. Ṣé gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nípa àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yìí ni kí n gbé síta?
Yanyan. Ẹ ṣe, inú mi dùn fún béèrè yẹn. Ẹ Kasinati ṣúgà tí a fi ní jà tá a máa kíra wa ni pé kẹ́ ẹ má yọ nǹkan kan kó ń bẹ́ o. Mo fẹ́ kẹ́ni tó bá sọ pé irọ́ ni tí Bẹ́wàjí ń sọ, kó pè yín, kó lóun náà fẹ́ wá, ẹ dẹ̀ gbà láàyè.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nípa presenter.
Pátápátá, ẹ má yọ nǹkan kan kó ń bẹ̀.
Kí n dágbó ẹ̀ síta.
Tẹ́ bá lè fi kún tó jèmi ni mo sọ, ẹ fi kún.
Ẹ pa kámẹ́rà.
Ká sọ̀rọ̀ kábà bẹ́ẹ̀, òun ni iye ọmọlúwàbí. Ẹ jẹ́ kí n sọ fún yín nípa ilé ìgbafẹ́ ìgbàlódé tó dúró digbí bíi tòkè òkun. Àkọ́kọ́ irú ẹ̀ nípínlẹ̀ Ògùn, ó kọjá bẹ́ẹ̀, ó bù háyà. GB Citadel Hotel and Suites, ó wà ní Justice K Ọ̀nàfẹ̀sọ̀ Avenue, Ọlọ́rundá, Ọ̀bádà Òkú, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Ẹ lè gba Federal Housing Estate tàbí Abúlé Mẹ́kò, Ọ̀bádà Òkú wọlé sọ́dọ̀ wa. Àwọn yàrá bíi tòkè òkun, yàrá ọlọ́lá, executive rooms, pẹ̀lú oríṣiríṣi àwọn ohun amáyédùn gbé tí ẹ ó máa rò wípé ìlú ọba lẹ́wà. Swimming pool ìgbàlódé, iná tí kì í ṣẹ́jú, ohun mímu àti jíjẹ aṣaralóore, yálà tilẹ̀ yìí tàbí tòkè òkun. Àyíká tó pọ́nilé pẹ̀lú ààbò tó péye. Àwọn ọkọ̀ bọ̀gìnì ọlọ́yẹ wà láti gbé yín láti ibikíbi wá sí GB Citadel Hotel and Suites. Ẹ kàn sí GB Citadel Hotel and Suites lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09134085504 tàbí 08055715423. GB Citadel Hotel and Suites, jayé àjẹdọ́gba.
Aláǹkéré,